أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد الفاتح والخاتم وعلى آله حق قدره ومقداره العظيم. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí kò lẹ́tọ̀ọ́ kí a gbé ọpẹ́ lọ sí ọ̀dọ̀ nǹkan kan tó yàtọ̀ sí ọ̀dọ̀ òun náà. Atọrọ àlékún ẹ̀yìn ìkẹ́gẹ́ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn eléyìí, a kí ara wa ní gbogbo ibi tí a bá ti ń rí wa wò, rí wa gbọ́ ní dédé àsìkò yìí, pẹ̀lú kíkí tó fi ń ní àpọ́nlé jùlọ wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Mashallah, ẹni tí ó bá tó bá rí mi, ẹ rí i pé ìdùnnú yẹn ó hàn nínú ojú, ayọ̀ yẹn ó kún kẹ́kẹ́ púpọ̀, nítorí nǹkan méjì kọ́, nítorí oríire eléyìí tí Ọlọ́run fi ṣe ọ̀gángan wa nílùú Ògbómọ̀ṣọ́ ni. Lákọ̀ọ́kọ́ náà, mo kí ẹni olóríire tí Ọlọ́run foríire ṣe déédéẹ̀. Allahu Akbar. Bàbá wa lọ́lá jùlọ, bàbá wa ọba aláyélúwà, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Ọládùnní Òrùmagẹgẹ the third. Bàbá sọ̀hún kábíyèsí o. Wọ́n ní bàbá kórè akọni àáfìdá lálẹ́ ni. Mo sí fìlà fún orí adé sà, mo sí fìlà fún orí adé. Ọlọ́run kó jẹ́ kí ẹ̀gbọ́n lẹ́mìí kábíyèsí. Ẹ kú oríire tòní, ẹ kú oríire tòní nínú ọdún oríire fún yín bàbá, bàbá wa ọba, àti fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Òní yìí náà tún jẹ́ ọjọ́ kan níbẹ̀. Allahu Akbar. Bàbá, mo kí yín, mo kí iṣẹ́ Ọlọ́run lára yín. Gbogbo ẹni tó bá ń gbọ́ mi, kì í ọ̀rọ̀ yìí nísìnyí àsọdùn kọ́. Táwọn míì bá fẹ́ wọ́n ní àìgbà tó ti jọ́ mọ ilé ọba, nígbò tí jọ́ mọ ọba, nígbò ṣe kinní kan ẹni tí ó máa ṣe bẹ́ẹ̀. Wàláì òun ṣe. Tẹ́ ẹ bá tún wá nítorí ẹ̀ náà ni, ẹ tún fèyí náà kún pé torí ẹ̀ náà ni. Yorùbá ní bí eégún ẹni bá jóore, inú aya tọkùn. Bí eégún ẹni tó bá jóore, inú aya tọkùn. Èyí tí bàbá ń ṣe yìí, ó dùn mọ́ wa nú, ìsì ń dùn wá nú, ó yọ wá nú púpọ̀. Bàbá wa, Ọlọ́run ní kọ̀dí àìmá ṣe sí yín. Nínú 25 years developmental agenda yín tẹ́ ẹ ní, òun náà làwọn eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Ah, ah, ah. Mo rí kinní kan, mo rí kinní kan níbi ètò tí bàbá lọ ṣe lónìí, níbi official commissioning of Fẹ̀dẹ̀gbó Mega Aṣọ Òfì Weaving Center, èyí tí wọ́n lọ ṣe ní Ultra Modern Market l'Ógbómọ̀ṣọ́, níbi ọjà wàsó ń bẹ̀ yẹn tí wọ́n lọ ṣe lónìí. Mo rí kinní kan torí mi ọ̀tọ̀ ni tí mò ń retí. Bó ti jẹ́ pé ní gbogbo àgbẹ̀, ní gbogbo Ògbómọ̀ṣọ́, ní gbogbo àgbáyé, ọ̀tọ̀ náà ni táwọn èèyàn ò máa retí. But bàbá disappoint gbogbo wa. Wàláì, bàbá disappoint gbogbo wa. Ó wá jẹ́ kí n mọ̀ wípé ọba ni Ghandi. Ẹ má bínú pé mo bá yín lóye, mo pè yín lóko bàbá mi, owó kọ là ń pọba aládé ni. Ọba ni kábíyèsí. Bàbá mi tí ò máa tí wọ́n máa kọrin ìyàwó níbi tí wọ́n ti ń ṣe òkú. Kábíyèsí tí ò máa kọrin ìyàwó níbi tí wọ́n ti ń ṣe òkú, tọrọ wọn ò dàbí wípé wèrè la fi ń wo wèrè eléyìí tẹ́nìkan ṣe níjó òní. Ah, mo kí bàbá torí ní tó jẹ́ máa kí wọn, kí máa kí wọn kò wà láì kò ń ṣe nítorí nǹkan kan, ìtorí inú rẹ̀ bàbá, ìtorí irú èèyàn tí bàbá jẹ́ ni. Bàbá yìí láì ṣe wípé bóyá pé ẹnìkan ń campaign àbẹ́ ẹnìkan ń canvas fún wa, a gbọ́dọ̀ rí ẹni ó bá lójú inú, ẹni ó bá ní ọkàn funfun, ẹni ó bá ní ojú ìwòye tá a fi ń wo nǹkan sùn, ẹ rí wípé ẹni yìí èyí ṣe èèyàn lásán, kò kàn kí ń ṣe ọba lásán, kò kàn kí ń ṣe èèyàn jábútẹ́. I'm not blogging for him, but Wọ́n ní bọ́mọ ẹni bá dá ẹjẹ́ á wí. Ẹ gbọ́, bọ́mọ ẹni bá dá ẹjẹ́ á wí. Ògbómọ̀ṣọ́ nìkan kọ́ ní ń bẹ ńlẹ̀ Yorùbá, kìí ṣe ìlú Ògbómọ̀ṣọ́ òun nìkan ní ń bẹ ńlẹ̀ Yorùbá. Kò dẹ̀ kí ń ṣe bàbá Ṣọ̀ún nìkan, òun náà ni olórí aládé nínú ìlú àbí nínú ìletò tí wọ́n wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Ara àwọn olórí aládé, olórí aládé nílùú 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 káàkiri, adẹ̀rí bọ́kọ̀ọ̀kọ̀ wọn ti ń ṣe. Ara ẹni tó ṣe wípé ìṣẹ̀mí ayé ẹ̀ ní tí ó máa wá náà ni wípé kó sà máa wá sọ́dọ̀ òun, kó máa wá sọ́dọ̀ òun. Kódà ẹlòmíì ń jọ láà títí ẹ̀ gan, kò tiẹ̀ wo tàwọn ọmọ tó bí débi tí ó fi wo tàwọn ọmọ ìlú. Ṣùgbọ́n Ọlọ́run wá gbé bàbá wa Ọba Ghandi kalẹ̀ pẹ̀lú wípé ó ṣe wọ́n ní ọba. Ọlọ́run tó wá jẹ́ kó jẹ́ pé ẹni Ọlọ́run ni wọ́n. Èmi ń fi ọlá wọn, mò ń fi ipò wọn yẹn tí wọ́n wà ní ìsẹ̀mí ayé wọn, mo fi ń wé tẹnìkan nínú àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run bá dá. Wọ́n ní ànábì wo? Mo ní ànábì náà ní ànábì Sulaiman aleyhi salatu wa salam, tá a mọ̀ sí King Solomon nínú Bible. Ẹ dákun, mò ń bọ̀. Òjò tí ń ṣe yìí bóyá yóò jẹ́ kí ariwo máa wọ. Ẹ jẹ́ kí n ti kíní lúfàsì yẹn bẹ́ẹ̀ yẹn tó ariwo òjò yẹn ó máa máa wọlé. Good. Ibi tí mo wá ń bá lọ ní pé bàbá yìí, mo fi ìgbésí ayé wọn wé ìgbésí ayé ànábì Sulaiman aleyhi salatu wa salam, ìyẹn King Solomon, torí pé ànábì Sulaiman, Ọlọ́run ṣe é ní ọba, Ọlọ́run tó wá ṣe é ní ànábì Ọlọ́run. Ẹ gbọ́, Ọlọ́run ṣe é ní ọba, ó ṣe é ní ọlọ́lá, ó tún wá ṣe é ní ànábì Ọlọ́run. Bàbá Ghandi náà, Ọlọ́run ṣe wọ́n ní ọlọ́lá, Ọlọ́run ṣe wọ́n ní ọba, Ọlọ́run tún wá ṣe wọ́n ní àyànfẹ́ rẹ̀. Àwa mùsùlùmí ó sọ pé ah, lágbájá yìí ẹni Ọlọ́run ni, hakon wasilikon, ẹni Ọlọ́run ni ọba wa l'Ógbómọ̀ṣọ́. Ìtọ́jà ń sọ wípé ẹni Ọlọ́run ni wọ́n. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, bàbá mi olóyè, bàbá olóyè Gbọ́ba Níyì of Ògbómọ̀ṣọ́ land, mo kí yín. Bàbá Túndé lágbọ̀nyìn, mo kí yín. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa nínú ètò, gbogbo yín ni mo kí pátápátá. Ẹ dákun, ẹ máa bá mi like tẹ́ ẹ bá ti ń wọlé, ẹ máa like, ẹ máa share. Kò ń ṣe nítorí nǹkan kan, nítorí àwọn tí wọ́n máa ń fẹ́ flag program down kó má bàa ráyè àti flag ẹ̀ ni, kò ń ṣe nǹkan kan. Bí mo ṣe wá ń bá a bọ̀ wá, bàbá yìí, Ọlọ́run ṣe wọ́n ní ọlọ́lá, Ọlọ́run ṣe wọ́n ní ọba. Ẹ gbọ́sẹ́ Al-Adabi Sheikh Muslihuddin, mo kí yín. Ọlọ́run tó wá ṣe wọ́n ní Allahu Akbar, ẹni Ọlọ́run, ààyò ààyò àyànfẹ́ Ọlọ́run. Torí wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìjọ mélòó kan sẹ́yìn tí àwọn ọba ànàró rojọ́, wọ́n ní bàbá rẹ̀ jù ọ lọ, oníkékeré náà ni, ó sà ti bí ọ, ó sà bàbá bàbá rẹ̀ sà ní wọ́n sà ń pè é, nítorí jù ọ lọ náà yìí kan ni wọ́n pè é ní His Imperial Majesty, Imperial Majesty, Imperial Majesty, ọba ńlá tí ń gbàdọ̀ balẹ̀ ọba. Bí bàbá wa Ọ̀nìrìṣà, ọba wa Ẹni Ìtàn Adéyẹyè Ògúnwùsì, bàbá wa Ọ̀ọ̀ni, bí wọ́n ti jẹ́ olórí ládéládé ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo ilẹ̀ òòtù, Imperial Majesty ni bàbá wa Ọ̀ọ̀ni. Bálàáfin ti tó nínú ọlá ńlá wọn, Imperial Majesty ni wọ́n. Bólúbàdàn ti tó nínú ọlá ńlá wọn, Imperial Majesty òun ni wọ́n. Bí bàbá wa Àtáọ̀jà ti tó nínú ọlá ńlá wọn, Imperial Majesty ni wọ́n. Bí ọba of Benin, gbogbo àwọn ọba ńláńlá nì, ọba Ọwá Ọbọ̀kún Àdìmúlà is Imperial Majesty, Imperial Majesty, àwọn ọba ńláńlá. Ipò tí Ọlọ́run tó bàbá wa Ṣọ̀ún sínú ìyẹn wá ń bí àwọn kan ní wọ́n sọ kí ẹ kódà gan Queen of kìíní kan, her Royal Majesty àbí kìtẹ. Bàbá Imperial Majesty, ọba tí ń bá wọn ọba tí ń bẹ lókè ní ń bá ṣe, tí wọ́n tún wá jẹ́ olórí gbogbo ọba nílùú Ògbómọ̀ṣọ́ tá a wà yìí.
Tí wọ́n dẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn ọba mẹ́ta tó jẹ́ olórí ọba fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Bá a bá mú àwọn á mú Olúbàdàn, á sì mú bàbá wa Aláàfin lọ́yọ̀ọ́. Ipò tí bàbá wà nìyẹn. Àwọn ọba ànàró ọjọ́ kan, wọ́n wá pè wọ́n síbi kan wá sí mọ́sálásí. Ọmọlá ní kí wọ́n wá sọ lóko. Ẹkún ìyàwó ni wọ́n ń sun. Wọ́n ní kí ẹ wá sí mọ́sálásí, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ dunnú sí tí wọ́n pè yín fún, ẹ gba àwọn èèyàn níyànjú kí wọ́n tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọ̀tọ̀ ní tá a ní kẹ́ ẹ rán, ọ̀tọ̀ ní tẹ́ ẹ rán. Ọ̀rọ̀ ọba Ghandi lẹ ti bọ́nú. Ẹni opportunity tẹ́ ẹ bá ti róde lọ tó ń gbé microphone lé yín lọ́wọ́ tẹ́ ẹ nàró dúró, ọba nàró rojọ́, ọ̀rọ̀ ọba Ghandi lẹ́ẹ̀ máa sọ. Ẹni yìí dẹ̀ ti sọ, mo wá confirm ẹ̀ lónìí wípé gbogbo àwọn àyẹn, gbogbo àwọn His Royal INEC àbí kí ni bàbá ṣé INEC ní àbí INEC? Bàbá ní níta máa ṣe fún wọn ní pé ẹ fi wọ́n sílẹ̀, ẹ má wọrí ti yín, ṣìá la máa fi pa wọ́n. Mo wá rí pé nínú ṣìá yẹn, bàbá tún lò kan fún yín lónìí. Bàbá treat yín as if wípé ẹ̀ tí ẹ̀ dámọ̀ kankan. Bàbá mi sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ wọn, nínú ọ̀rọ̀ ìyẹnjú wọn tí wọ́n sọ. Bàbá just go straight to the point. Èyí tí wọ́n wá ṣe ni wọ́n kọjú sí, wọn ò tiẹ̀ mọ̀ pé exist. Ìyẹn gán tó fún yín ní tí ó máa fọ́ yín lórí. Nígbà wọn ni ẹ wá sí mọ́sálásí, tẹ wá ń fi gágbága, ẹ̀yìn kan ṣe kinní kan, ìwọ kan gbé kinní kan wá wọ́ tó ẹ wá ń pàtàn ìtàn bú ìtàn kíntàn, ìtàn tí ò wúlò, ìtàn tí ò ní láárí. Àgẹ́ wá ń jẹ àgbọ̀nrín èsín nínú ọbẹ̀. Ẹ̀yin gan fúnra yín sí, kódà àwọn tó tẹ̀lé yín lẹ́yìn mọ̀ pé àgbọ̀nrín èsín lẹ̀ ń jẹ lọ́bẹ̀. Ẹ́ ìpàkọ́ bàbá mi ò gbọ́ sùtì, àjànàkú bàbá mi kọjá mo rí nǹkan fìrí. Bàbá wọ Ọba Ghandi, ẹ ní wọ ọlá yín lọ́wọ́ lọ́wọ́, ọlá ìyànẹ́bì níwájú Ọlọ́run. Bàbá sọ̀rọ̀ wúrí, wọ́n sọ̀rọ̀ tẹ̀síwájú. Ẹ̀yin kan yá sọ pé ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́, bó wọ́n ṣe ń wá lọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́ ń wá yẹn. Bàbá yìí pè yín, bó ti dé, ó náwó ìfẹ́ sí gbogbo yín. Ẹ gbàfẹ́ láàyè, ẹ gbà lọ síwájú láàyè, ẹ gbàdàgbàsókè láàyè. Ṣe bá rí bí domain ẹnì kọ̀ọ̀kan yín ti rí? Èyí ó bá l'opportunity ń bá president sọ̀rọ̀ nínú yín, a máa ń tẹ̀ ń bá a sọ bápò yín ó ti máa kún ni. Ẹ̀ ń jẹ, ẹ̀ ń jẹ, ẹ̀ ń jẹ òní yín, ẹ̀ tún ń jẹ ọ̀la. Ẹ wá lọ síwájú fún ìlú yín, ẹ wá dàgbàsókè fún ìletò yín, ẹ wá ìtẹ̀síwájú fún domain yín. Gbogbo opportunity tí bàbá Ghandi ní iná ni wọ́n ń lò láti sọ Ògbómọ̀ṣọ́ di ọ̀kan. Ṣẹbẹ́yìn tí ẹlẹ́yìí sáré Ògbómọ̀ṣọ́, ẹ̀yìn ìyẹn tí ẹlẹ́yìn ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ lẹ́ ń wá, ṣẹbẹ́ ẹlẹ́yìí sáré Ògbómọ̀ṣọ́ nígbà kábíyèsí pé ìgbà ẹjá jọ fọwọ́sowọ́pọ̀ ká kájọ gbèlú ìgà, ẹlẹ́ẹ̀kí ń sara yín lÓgbómọ̀ṣọ́, ẹ ló níbi tẹ́ ẹ ti wá, ó níbi ẹ ti gbádé yín wá. Ah, Allah Akbar! Ìfẹ́ mọ̀ lágbára o. Ìfẹ́ táwọn bàbá wa fi ṣe níjọ́hun ni. Ká ní wọn ò fìfẹ́ ṣe nígbà ogun lé yín wá, tẹ́ ẹ sá wá, tẹ́ ẹ wá ṣẹ́ńtà, tẹ́ ẹ wá wá sí Ògbómọ̀ṣọ́ láti wá sí àtìpó níbí báyìí. Ká ní wọ́n mọ̀ pé ntọ́kọ̀ kan yóò mọ̀ sí Yorùbá káàrí láyé, Yorùbá ní tóbi bá pẹ́ lé ń dàjẹ́ ni. Ẹ má bínú, ẹ gbọ́ bí kí lorúkọ ẹ̀ ni wọ́n sì tún máa ń sọ pé bí kinní kan bá ti bí wọ́n bá pẹ́ lára ọṣẹ, ewé náà máa ń fẹ́ sọ rẹ̀ dọ́sẹ́ ni. Bí wọ́n bá pẹ́ lára ọṣẹ yìí máa ń fẹ́ sọ rẹ̀ dọ́sẹ́ ni. Ká láwọn bàbá yẹn lánàá, ká ní wọ́n ti fọ̀ sí ní ìrìn àjò yìí wípé ntọ́kọ̀ọ̀kan yóò padà máa ṣe nírú ọjọ́ yìí lásìkò báyìí òun nìyí. Wọ́n á ti fún yín ní ultimatum iye ìgbà tí wọ́n fẹ́ kẹ́ ẹ lò nínú ìlú wọn. Ipe lóòótọ́ ni mo gbà ọ́ lẹ̀ lọ́wọ́ ogun, ṣùgbọ́n tó bá tó àsìkò báyìí láàrin iye ọdún báyìí, mo fẹ́ kó o padà máa lọ sínú ìlú ẹ àbí kó o wá àyè ibòmíì Kí wọn náà lọ tẹ̀dó síbẹ̀, torí nígbà tó bá yá, ooru ara wọn padà fẹ́ máa múra wa. Tuntun kọ́, èèyàn tí èèyàn bá jẹ́ baálé ilé níbì kan, bóyá fìtínà wá sílẹ̀ láàrin òun àtìyàwó ẹ̀, àbí ládùúgbò ibi tó kọ́lé sí tó wà, ó wá wá ọ̀rẹ́ ẹ̀ kan lọ pé tọ̀dí ẹ̀ wá farapamọ́ sọ́dọ̀ rẹ̀. Tọ́ọ̀rẹ́ yẹn bá gbọ́n, kò gbọ́dọ̀ di ó pẹ́ jù lọ́dọ̀ òun kó má bàa gbàyàwó máa lọ́wọ́. Ìwà ọmọ aráyé nìyẹn. Torí tí èbá ṣe bẹ́ẹ̀ ni, ẹnìkan ò ní wá from nowhere kó wá máa fọwọ́ lálẹ̀ níbi tí èyí ṣe tiẹ̀, tó wá sọ pé gbogbo lẹ́ẹ̀bì kan àwọn làwọn ní ilẹ̀ ẹbó lẹ́ni. Ẹ̀wọ̀n ẹ̀sà ń wá gbogbo ọ̀nà láti fira yín tì sára àpilẹ̀, láti fira yín tì sára àpilẹ̀. Ẹ̀ ń kara yín máwọn ọmọ Oòduà. Ìgbà táwọn ò sì mọ̀ tán, àwọn ò sì mọ̀ tán. Gbogbo ìwé tá a kà nígbà tá à ń bẹ nílé ìwé, nínú ìwé ìtàn Yorùbá, èmi ò gbọ́ rí níbi tó dùn àti bí orúkọ yín tẹ́lẹ̀ ń jẹ́ yẹn. Ègbọ́ rí níbi tó dùn àti bí àwọn tẹ́ ẹ tún kara yín mọ́ ipe àti lágbájá àti tàmẹ̀dù àti làkàṣègbè ọmọ Oòduà jọ làwọn. Èmi ò kà á rí nínú ìtàn, ṣùgbọ́n àgbẹ̀ bí àwọn fi pamọ́ fún wa ni. Àfìgbà táwọn tó mọ̀ nípa àtàn, àwọn dókítọ̀ tán wá dé, tí wọ́n wá ń dárọ̀ padà sí ilẹ̀ náà rí pé it's a dirty slap on you. Àtàwọn tẹ́ ẹ lẹ́ ń ṣe olórí fún ìgbà tẹ́ ẹ mọ̀ kò jọjú, nígbà tẹ́ ẹ mọ̀ tara yín gan, bó ayé mọ̀ ti bàjẹ́ o. Ẹnì ẹ wá ń sọ, wá ń fẹ̀kọ́ sọ, ó ní ìtàn ṣubú níbì kan báyìí, bí ìtàn bá sì ṣubú, ìtàn náà láàfin gbé ìnàró. Ó wá lo ẹ̀kọ́ tèmi náà ń lò yìí lòun náà lò láti dá gbogbo ohun tẹ́ ẹ sọ yẹn padà sí lẹ́nu pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ìtàn ò gbàbẹ́ lọ. Ẹ sọra yín mọ́bòmíì, wọ́n lọ́mọ Ògún ní yín, ẹ̀yìn sọmọ Oòduà. Àmọ́ ẹ sáà fẹ́ kẹ́ ẹ sọ pé ẹ jẹ́ ìpìlẹ̀. La ilaha illallah. Ibi mò ń lọ kọ́ yẹn, bàbá Ghandi, ẹ̀yìn ọ̀rọ̀ yín ni mo wá sọ. Òun ni wípé Olúwa, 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 Ọlọ́run kó dákun kó jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí. Ah, Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí ọba. Hello. Ẹ ṣeun, ẹ ṣeun, mo wà lórí program, ẹ má bínú, ẹ jọ̀ọ́. All right ma. Ọlọ́run jẹ́ ẹ̀gùn lẹ́mìí bàbá wọn bá àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Gbogbo àfojúsùn dáadáa tẹ́ ẹ sì ní fún ìlú Ògbómọ̀ṣọ́ yìí, Ọlọ́run yóò jẹ́ kó wá sí ìmúṣẹ. Gbogbo ẹni ó bá lẹ́ẹ̀ ní láṣeyọrí, àwọn ni wọn ò ní láṣeyọrí tìrantìran. Gbogbo ẹni ó bá lẹ́ẹ̀ ní gbé wa débùté ògo, àwọn ni wọn ò ní débùté ògo tìrantìran wọn. Afẹ́fẹ́ yìí tí ń fẹ́ lù wá yìí, ó bá wa láàmú bàbá Ghandi. Kò gbóná, kò sì tútù àtútù jù, ó ṣe déédéé ara wa. Òjò oyin tí ń rọ̀ lé wa lórí yìí, òjò òdùnnú, òjò òbùkún ni, òjò òkẹ́ ni fún gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Mo sọ nu program mi tí mo ṣe níjó ní, mo ní gbogbo ọ̀tá kábíyèsí gan ti padà dọ̀rẹ́, gbogbo ọ̀tá Ghandi gbogbo wọn ti padà dọ̀rẹ́. Mo ń gbọ́ ẹnìkan sọ fún mi níjó ní wípé ọ̀kan pàtàkì nínú àwọn ògbóǹtarìgì ọ̀tá bàbá tó ṣe pé gbogbo ohun tó ní dúkìá náà ní ná láti fi wò pé bí a pé òun lè yẹpẹrẹ bàbá, tó yẹ pé wàmẹ́kàrú wàmẹ́kàrà lọ́wọ́ lọ́rọ́ wọn, àwọn ń dètè Ọlọ́run pa ète wọn rẹ́, Ọlọ́run fi bàbá Ghandi borí ète wọn. Kábíyèsí sọ tẹ́mi sí ń kóòtù, kábíyèsí ní wọ́n gbégbèsè àkọ́kọ́, wọn lulẹ̀, ìlú lẹ́wọ̀n èsè lulẹ̀ lásán o, tí wọ́n lulẹ̀ pa téèkú sa. Àbá kábíyèsí le ọba ṣe á ṣe aláàbí pa wọ́n sà. Kábíyèsí ní kò í jẹ́ káàkiri, kò sí tí máa ń jẹ́ àmọ̀ wípé ìṣubú wọn ó ní agbára, wọn ní injúrì, bí kò ṣe pé eruku tó bá yọ tó lakú là, nǹkan kan mọ̀ ṣẹlẹ̀ láàrin yìí. Ẹni yẹn ló wá ń pè ọ̀kan nínú àwọn tó jẹ́ jẹ́ǹgẹ́ jẹ́ mùsùlùmí níbẹ̀. Wọ́n á sọ pé bàbá tiẹ̀ wá gbé gbogbo ògbìmọ̀ kalẹ̀, wọn ò tiẹ̀ wá pé òun dá sí i. Tí bàbá ó tiẹ̀ sì ránṣẹ́ pé òun sóhun ò wá sóhun, ṣé bẹ́ẹ̀ náà lòun yẹpẹrẹ tó l'Ógbómọ̀ṣọ́ ni, ṣé bẹ́ẹ̀ náà lòun ò níyì tó ni. Owó kọ́ ni ìfà, wàláhì kìí sowó nìyí, a máa ń fowó ra yìí ni.
Ẹ gbọ́, mo lówó kọ́ ní jẹ́ pé mo níyì. Ẹni Ọlọ́run bá fún ní owó, kó fi owó rẹ̀ ra iyì ni. Ẹni tí ò bá fowó rẹ̀ ra iyì, kò sí bówó yẹn sì lè pọ̀ tó, wàláhì yóò máa ka àbùkù ni. Àwọn gan mọ̀ pé àbùkù ń ka àwọn nínú ìlú. Ẹ dákun, ẹ sọ nǹkan ìlú. Ẹ dá ní níjọ́ tí wọ́n ti ń sọ̀tẹ̀ yẹn, ẹ bá mi dákun nǹkan ìlú tí ìlú ní í ṣe nǹkan ẹyọ kan tí wọ́n jáde rẹ̀ báwọn náà wà ní ìlú lẹ́yìn tí ó sì yẹ kẹ́ ẹ pamọ́, ẹ wá parẹ́ máyé lára. La ilaha illallah. Mo sẹ́wé lébẹ̀. So bàbá lẹ́ẹ̀mọ́ lulẹ̀ ni wọ́n ní wọ́n gbọ́n ti gbẹ́sẹ̀ ìgbésẹ̀ àkọ́kọ́, wọ́n lulẹ̀, wọ́n takú. Wọ́n gbé kejì, wọ́n lulẹ̀, wọ́n takú. Kábíyèsí ní àní ẹ má wọrí, ṣìá la máa fi pa wọ́n. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Àwa tá a ti wà nínú ọkọ̀ ọ̀la yín, kábíyèsí, àwa ṣe pẹ̀lú, a ṣe pẹ̀lú ìlú o, a dúró pẹ̀lú ìlú o, a ṣàbòsí ìlú, a sì sọ̀tẹ̀ ìlú o. Ọlọ́run má já wa bọ́ nínú ọkọ̀ yín. Dákun Ọlọ́run, má ṣe wá lọ́fọ̀ tí ó sẹ̀yìn bàbá kábíyèsí. Ah, má ṣe fọ́tò wa ní tọ́fù mọ́ pé àwọn ọmọ yìí náà máa ń sọ̀rọ̀ ẹ̀ mọ́ ní kábíyèsí, òun náà máa ń ṣe báyìí. Káàdó pé Ọlọ́run ní jẹ́ banújẹ́ lórí wa. Ọlá ìyá nẹ́bì níwájú Ọlọ́run. Bọ́lọ́run bá ti ń sọ yín, kó máa sọ gbogbo àwa tá à ń bẹ lábẹ́ yín náà. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run wá já máa dàgbàsókè. Ní ìsọ̀kalẹ̀ tí mò ń sọ̀kalẹ̀ bọ̀ wá, ẹ̀yin Fẹ̀dẹ̀gbó, ẹ̀yin ìdílé Fẹ̀dẹ̀gbó, ẹ kú oríire. Àmúkí yín kú oríire. Ẹ̀yin náà ti mú golden pen, ẹ ti fi kọ ìtàn yín kalẹ̀ sínú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ ti mú golden pen, golden pen ni mo sọ, gègé wúrà, ẹ ti fi kọ orúkọ yín dáadáa sínú ìlú Ògbómọ̀ṣọ́. Tí wọ́n bá ń ka àṣeyọrí Bàbá Ghandi, wọ́n ka ẹ̀ orúkọ ẹ̀yin Fẹ̀dẹ̀gbó náà máa ṣeyọrí wọn. Mo bá yín kú dúpẹ́, ẹ kú oríire. Lágbára Ọlọ́run, ibi tẹ́ ẹ ṣí yẹn, Ọlọ́run ò ní fi iná jó, okùtà ò sì ní dé báyìí náà. Wala la ilaha illallah. Bí yẹn bá gbé nǹkan ńláńlá kalẹ̀ bẹ́ẹ̀, ó fẹ́ jèrè ni. Ọlọ́run jẹ́ jèrè, jẹ́ fèrè jẹ̀kọ́ nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí. Ọlọ́run jẹ́ ẹ máa rí tiyín ṣe. Tí bàbá Ghandi bá ti ń ga, Ọlọ́run jẹ́ yín náà ó máa ga. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bàbá fọwọ́sowọ́pọ̀, tẹ́ ẹ wò pé a ní dákínní ìdọ́ba, á kún ọba lọ́wọ́, ìkún lọ́wọ́ Ọlọ́run ò ní fẹ̀yìn náà lẹ̀. Wala ìyá nẹ́bì níwájú Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní kẹ́ máa fojú ìdùnnú wò wá, a kí yín púpọ̀. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀, Ọlọ́run ò sì ní bà yín nínú jẹ́. Uncle Daniel, mo kí yín púpọ̀ gan ni. Mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín. Ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ òun lẹ́yìn náà, Ọlọ́run ò ní bà ti yín jẹ́. Bákan náà, bàbá wa Emmanuel Adé Àjòlẹ́wà, Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ kó èrò kò délé. Mo kí bàbá mi Ìmáàmù Alábẹ̀dẹ̀, Sheikh Muslihuddin Aláàgbé. Mo kí ọ̀gá mi dáadáa, bọ́dà mi Ọláníyì Jamsul, mo kí yín, àdúrà yín ó gbàjù báyìí lọ. Mo kí Magaji Muse, mo kí afa mi Ismail Hamzat Ismail, mo kí yín. Afa mi Shefiu Abina, mo kí yín púpọ̀, mo kí yín púpọ̀ gan. Bákan náà ni mo kí bàbá wa Daoud ó Àrẹ̀mú, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá bẹ́ẹ̀ náà, ẹ̀ ní ojú yín tẹ́ fi wò wá yẹn, Ọlọ́run ò ní fọ́ ojú náà. Alala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní ìsọ̀kalẹ̀ mi, mo kí bàbá wa Ọba Ghandi ní ìparí yányá. Àpèrè tẹ́ jókòó lé yẹn, Ọlọ́run jẹ́ gbóná máa yé o. Ìtẹ̀síwájú, ìtẹ̀síwájú, ìtẹ̀síwájú ìní Ọlọ́run ọbọ̀ máa bá wa ṣe fún yín. Àgbéga lórí àgbéga Ọlọ́run máa ṣe fún yín. Ẹ ti wà lókè, ẹ ti ń bá wọn ọba òkè yányá, ẹ ti ń bá wọn jẹun. Àwọn ọba tó ń bẹ lókè ní Nàìjíríà, ẹ ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú wọn. Ẹ ti ń bá wọn ará bí inú jẹ́ náà nìyẹn. Wàhálà yìí tán sunkún sí òjò bẹ́ẹ̀ lọ wípé ah, bó o ní tiẹ̀ tí a lè jẹ́ àrí bí bẹ́ẹ̀ ni. Ó wu Ọlọ́run ló dirí ẹwà fákùkọ. Ó wu Ọlọ́run ni ló dirí ẹwà fákùkọ. Ó wu Ọlọ́run ló gbé kìnìún ló fi ṣe olólàájù. Bàbá wa Ghandi, iyì yín ò ní tán, iyì ò ní parẹ́ mọ́ yín lára. Ọlọ́run wá jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí o. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí. Àwọn tó kù tí ò tí ì gbà, àbí Ọlọ́run kó rọ ọkàn wọn, kó jẹ́ kí wọ́n lè wá gbà. Gbogbo àwọn tó kù tí wọn ò tí ì gbà, àbí Ọlọ́run kó kó sínú ọkàn wọn, kó wọnú ayé wọn, kó jẹ́ kí wọ́n lè wá gbà, káwọn náà ó lè bá a là pẹ̀lú àwa tá a fẹ́ là pẹ̀lú yín. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jẹ́ arógun.
Islam l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run kò fi wá láyà balẹ̀. Kìrìsìtẹ́nì l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run kò fi yín láyà balẹ̀. Àwọn oníṣẹ̀ṣe Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kò fi wọ́n láyà balẹ̀. Ọmọ ìyá kan náà ní gbogbo wa, inú àmù kan náà òun ni a ti ń mu. Kò sí ìdílé tẹ́ẹ̀rí tẹ́ẹ̀ ní bá mùsùlùmí, tẹ́ẹ̀ ní bá kìrìsìtẹ́nì, tẹ́ẹ̀ sì ní bá àwọn oníṣẹ̀ṣe níbẹ̀. Ṣé ká wá múdà ká fi máa para wa ni nítorí pé ìgbàgbọ́ òǹkálukú wa sọ̀tọ̀tọ̀? Irọ́. Inú ìfẹ́ tá a fi ń ṣe òun náà láà máa fi ṣe. Ibẹ̀ náà nìdàgbàsókè ó sì ti máa bá wa. Abẹ́ Ọlọ́run kó bá gbé ìlú Ògbómọ̀ṣọ́ ga, kó tún gbé e ga jù báyìí lọ sí, kí ìlú Ògbómọ̀ṣọ́ náà ó máa bẹ lára, kí wọ́n tó ka ìlú mẹ́ta ní Nàìjíríà kí wọ́n dákọ̀ Ògbómọ̀ṣọ́ nínú oríire, nínú ìlọsíwájú. Wala la ilaha illallah wala Muhammadu rasulullah. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه وتعالى ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وشفيعنا وحبيبنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. أما بعد، فإخوة الدين، أحييكم بتحية المباركة قائلا السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a ti dá ọpẹ́ fún Ọlọ́run, tá a dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ títọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì Muhammad, àwọn aráalé, àwọn ọmọ, àwọn ìyàwó àti àwọn ẹni rere nínú àwọn sọ̀hábà àti gbogbo àwọn tí wọ́n ń gba iṣẹ́ náà fúnra wọn pẹ̀lú inú mímá, ọkàn funfun. Àánú Ọlọ́run kó má jẹ́ ó dáwọ́ ní, Ọlọ́run má jẹ́ kí àánú rẹ̀ ó dáwọ́ lórí ẹnìkọ̀ọ̀kan wọn. Ẹ má bínú ẹjọ́. Wala la ilaha illallah. Akíra wa wípé a kú ojúmọ́ jákèjádò ibi tí a bá ti ń rí wa gbọ́, rí wa wò ní gbogbo àgbáńlá ayé. Lágbára Ọlọ́run, ìmọ́lẹ̀ alààyè tó mọ́ wa lónìí, Ọlọ́run kò ní jẹ́ kó gbòdì lára ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo orin tí ń bẹ ní ọjọ́ òní, Olúwa yóò yọ̀ǹda ẹ̀fẹ́ ẹnìkọ̀ọ̀kan tó sì ń jẹ́ aburú àbí àjálù burúkú tó wà nínú ọjọ́ òní àti gbogbo ọjọ́, Olúwa yóò máa gbé fún ẹnìkọ̀ọ̀kan wa dá. Wala la hawla wala quwwata illa billah. Mú kí afá mi dáadáa, olólùfẹ́ mi, Sheikh Muhammad Yunus Kéwúlérè, àánú Ọlọ́run ní fi yín lẹ̀, kó darapọ̀ mọ́ ètò. Gbogbo àwa tí a bá ti ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a share program yìí, ẹ jẹ́ kí a fi ìfẹ́ hàn pẹ̀lú wípé à ń bá wa like ẹ̀. So ẹ dẹ̀ jẹ́ kí a máa comment ká lè mọ̀ wípé à ń carry ara wa along pẹ̀lú àwọn nǹkan tí à ń sọ. N tó gbé mi wá síta ní òwúrọ̀ ọjọ́ tòní kò ń ṣe ọ̀rọ̀ tí ó pọ̀ púpọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó pàtàkì ni tó yẹ kí a yànnà ká yanjú. Èmi ò kí ń sábà jáde sọ̀rọ̀ tí ìṣẹ̀lẹ̀ ò bá ṣẹlẹ̀, tó a wò pé kinní yìí bàbá ní adákẹ́ lórí ẹ̀, ó ṣeé ṣe kó padà fa wàhálà tí ó ju eléyìí tí àwọn ayé lè máa fi ojú wà bí fi ọkàn rò lọ. Ọlọ́run jẹ́ á rí wàhálà nínú ìlú Ògbómọ̀ṣọ́, gbólẹ̀ Yorùbá lápapọ̀, Ọlọ́run jẹ́ kí a rí wàhálà níbẹ̀. Àlùbáríkà Ànábì ní iwájú Ọlọ́run. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ kí àwọn èèyàn ó wọlé díẹ̀ kí n tó bẹ̀rẹ̀ ètò yẹn ní bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ gangan, because Allahu Akbar, ní mo wo program ọkùnrin kan ní page ẹ̀, wọ́n kọ sórí page ẹ̀ pé TAO ọmọ Edo Oyè Tolúlọpẹ́. So ìní ẹ̀rí náà kọ sí page ẹ̀ tó fi gbé ọ̀rọ̀ náà jáde. Ó wá ní ẹ gbọ́ ohun tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ nípa olórí ayé àti Ilé Ifẹ̀. Màá play fídíò náà, but kí n tó play rẹ̀, Ẹ má jẹ́ ń gọ̀ síra mi. Lẹ́yìn ìgbà tí mo ti kí gbogbo àgbáyé ní àpapọ̀ ní àdásàdẹ́sà, mo kí bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmagẹ́gẹ́ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Bàbá mi, mo kí yín o, ẹ kú òṣèlú, ẹ kú òṣèlú. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀, ìlú ò ní gbóná mọ́ yín. Ọ̀làlá ilaha illallah. Ẹ kú ìmú ìdàgbàsókè ọ̀tún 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 wọnú ìlú. Ìjẹta ọ̀tọ̀ ní tá a lè tún ṣe láṣeyọrí. Àná ẹ tún ṣe prógrámù Ògbómọ̀ṣọ́ Economic Summit tí a ti ń gbọ́ ìkéde rẹ̀ tipẹ́tipẹ́, tí bánà rẹ̀ ti lọ nínú ìlú tipẹ́tipẹ́. Ọlọ́run tún ní kí eré àṣeyọrí eléyìí náà ṣe ní àná. Lágbára Ọlọ́run, àṣetì òní dé bá yín o, bàbá Ṣọ̀ún. Gbogbo ẹ̀yin bàbá wa olóyè láàfin bàbá Ṣọ̀ún, tẹ̀ ń kún iṣẹ́ tẹ̀síwájú ìlú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ lára bàbá, Ọlọ́run ò ní fa ẹ̀yin náà padà sẹ́yìn, Ọlọ́run ò sì ní já yín wálẹ̀ tọmọtọmọ. Ọ̀làlá ilaha illallah. Mo kí bàbá wa ìmáàmù àgbà, alwaladu siru abihi, ọmọ tí kìnìún bá bí kò ní jọ kìnìún bí kò sí pé òun gan fún rẹ̀ kìnìún ni. Habibul Malayin, bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, mo kí yín púpọ̀. Ẹ jọ bàbá yín ìmáàmù àtọlẹ̀ tó dọ́lẹ̀ ntànà. Awọ tí yín èyí sí awọ tuntun, aláwọ̀ àkúwórí ni yín. Ìtumọ̀ awọ àkúwórí yẹn ni wípé àwọn bàbá yín ìmáàmù ni wọ́n, àwọn bàbá bàbá yín ìmáàmù ni wọ́n, àwọn bàbá bàbá tó tún bí bàbá yín lókè lọ́hùn ìmáàmù ni wọ́n. Bẹ́ẹ̀ náà bá wá jókòó sórí ìtẹ́ wọn, tẹ́ jókòó sórí àga ọlá wọn, adé wípé ẹ sì jókòó ọba Ọlọ́run ò ní sẹ́rù bà yín. Bàbá tó ṣe wípé ẹ dá nínú, ẹ tún wá dá níta, áá Ọlọ́run yá ààyè yín púpọ̀, zahiran wa batinan. Ọlọ́run ò ní ba ìwà náà jẹ́, Ọlọ́run ò ní ba hikima ara yín jẹ́. Làákàyè tí ẹ fi ń darí ìlú, tẹ́ fi ń tòlú pẹ̀lú bàbá wa ọba, Ọlọ́run jẹ́ kí làákàyè náà ó dàrú. Wala la ilaha illallah, wala Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam, wala la hawla wala quwwata illa billah. Gbogbo ẹ̀yin imam in council tó yẹ pé ẹ̀yin náà ń kún bàbá imam àgbà lọ́wọ́, gbogbo yín la kí. Bàbá wa Jánásí àgbà Sheikh Kazeem akínyín, bàbá wa bàbá Pàkóyí akínyín, bàbá wa Mufassir akínyín, bàbá wa bàbá Balógun akínyín púpọ̀, bàbá wa Jánásí, bàbá imam arọ́wàsí àgbà, gbogbo yín pátá iná ni àkí. Àánú Ọlọ́run lè fi yín lẹ̀. Ẹ jẹ́ kí n lọ síbi ètò náà, kí n máa mú díẹ̀díẹ̀, kí n má bàa dá àwọn èèyàn dúró. Dátà wa, kí dátà wa má bàa máa waste. Owó la fi ń ra dátà lásìkò yìí. Ọlọ́run kò sì wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wọlé lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share rẹ̀, because mo fẹ́ kí ọ̀rọ̀ náà, mo fẹ́ kó jáde díẹ̀. Mo sọ pé ẹni yẹn ó kọ síbẹ̀ yìí pé ẹ gbọ́ ohun tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ nípa olórí ayé àti Ilé Ifẹ̀. Bó ṣe kọ́ ní caption rẹ̀, òun ni mo ṣe kà síta yẹn. Ẹ jẹ́ ká bọ̀, màá wá máa mú díẹ̀díẹ̀ láti máa ṣe àlàyé. Ó dùn mí tí mi ò mú MP mi jáde, kíní yẹn ò bá jáde díẹ̀ jù báyìí lọ, but ẹ dákun, ẹ má bínú bí mo bá ṣe fẹ́ ṣe. Ọlọ́run kó gbà fún wa. Ó yá, bismillah.
Ààfin Ọọ̀ni Ifẹ̀ yìí níbi tí gbogbo òòṣà tó sodo sí. Gbogbo òòṣà tí wọ́n máa ń kọ́ ilẹ̀ Yorùbá ní ìsìn ẹ̀rí ẹ̀kọ́ta sí ẹ̀ òun nìyẹn. Lẹ́gbẹ̀ẹ́ ààfin yẹn náà wà ní mọ́sálásí wà.
Mashallah, ẹ jẹ́ kí n mú un láti bẹ̀ yẹn. Ó ní ẹni tó ń sọ̀rọ̀ yìí tí wọ́n ní àwọn gbé ọ̀rọ̀ ẹ̀ jáde, tí TAO ọmọ oyè tó gbé ọ̀rọ̀ ẹ̀ jáde, bóyá wọ́n pè ní program kan ní ìlú Ilé Ifẹ̀, èèyàn àfáà náà. Ìgbà tí ó wá ń sọ̀rọ̀, ó wá ní ààfin Ilé Ifẹ̀ wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, Sheikh Hamzat Mukinyin. Ó ní ààfin Ilé Ifẹ̀ ni lòun wò ní ọ̀ọ́kàn òun yìí, níbi tó jẹ́ headquarter òòṣà, wípé ààfin yẹn ó wá wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú mọ́sálásí ńlá ìlú Ilé Ifẹ̀. Good, mo fẹ́ mú láti bẹ̀ yẹn ni. Allah Akbar. Ààfin Ògbómọ̀ṣọ́ Òun lèmi náà ń wò lọ́ọ̀kan yìí, tóun náà sì ń bẹ ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ilé òòṣà lánàá, tí ìmánì àti payà Ọlọ́run tó padà wá sọ ilé òòṣà yẹn, tó padà wá sọ ọ́ di ààyè ìsìn lọ́hùn fáwa mùsùlùmí léyìí tá ń pè ní mọ́sálásí. Ifẹ̀ nìkan kọ́ ni irú ẹ̀ wà, irú ẹ̀ ń bẹ ní Ògbómọ̀ṣọ́ náà. Bó tilẹ̀ jẹ́ wípé ìlú Ilé-Ifẹ̀ àti ìlú Ògbómọ̀ṣọ́ láwọn ìlú ṣẹ̀ǹbáyé méjèèjì, ìlú tó ṣe wípé ń tá a fi pilẹ̀ méjèèjì òun náà ni òòṣà. Ṣùgbọ́n nígbà tí àwọn ẹ̀sìn àjèjì méjì kan wọlé, mò ń sọ̀rọ̀ nípa Islam àti Christianity, ó ṣàjèjì lára àwa Yorùbá, torí wípé kí ni ọ̀tọ̀ ni tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá káwọn ẹ̀sìn yìí ó tó dé. Wọ́n mú ẹ̀sìn Islam wá láti ilẹ̀ Lárúbáwá, láti ilẹ̀ Mali. Bákan náà òun ni wọ́n mú Christianity wá láti ọ̀dọ̀ àwọn èèbó aláwọ̀ funfun láti Israel. Wọ́n mú ẹ̀sìn Christianity náà, wọ́n mú wá. Àwọn bàbá yìí wá gba ẹ̀sìn méjèèjì láyè, ń ló mú wọn fún àwọn mùsùlùmí nílẹ̀ níwájú ààfin ilé Oòduà, ààfin bàbá wa Ọọ̀nìrìṣà Ọ̀jájá kejì. Bàbá mo ẹ má bínú pé mo bá yín ní oyè, mo pè yín lórúkọ kábíyèsí o. Ló jẹ́ kí wọ́n fún wọn nílẹ̀ ńbẹ̀ wípé ẹ kọ́ ilé ẹ̀sìn yín síbẹ̀, ẹ̀yin mùsùlùmí. Òun náà ló wá mú wọn fún wọn nílẹ̀ ní ẹ̀gbẹ́ ààfin kan náà nílùú Ògbómọ̀ṣọ́, wípé ilé òòṣà tó yẹ pé òòṣà là ń sìn ńbẹ̀ yìí tẹ́lẹ̀ o, ẹ sọ di ààyè ìjọsìn yín, ẹ sọ di mọ́sálásí fẹ́yìn mùsùlùmí. Ìfẹ́ òun náà ni àwọn bàbá wa lánàá níjẹta ni wọ́n ní tí wọ́n fi gbé àwọn ìgbésẹ̀ yìí. Àfáà náà wá tẹ̀síwájú, tàfàdọ́lù.
Ìtumọ̀ ẹ̀ ni wípé bàbá wa Ọọ̀ni Ifẹ̀ fúnra wọn náà wọn kó wàhálà bá Ìsìláàmù níbẹ̀.
Ẹ gbọ́, ó nítumọ̀ rẹ̀ ní wípé bàbá wa Ọọ̀ni Ifẹ̀ wọn kó wàhálà bá Islam ní ìlú Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn lọ́balọ́ba kárí ayé, kò séyìí tó kó wàhálà bá ẹ̀sìn Islam nínú àwọn ọba yẹn. Nínú àwọn ọba tàbá àwọn ọba nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí tó sọ wípé Christian òun ni wọ́n, tí wọn ò dẹ̀ kó wàhálà bá Islam ní ìletò wọn, ní agbègbè wọn. Ọ̀kan gbòógì nínú wọn òun náà ni bàbá wa Arẹsàpá ti tòní yìí. Kábíyèsí o, kábíyèsí Arẹsà, Ọlọ́run kó jẹ́ kí ẹ̀mí yóò gùn lóye. Tẹ́ ẹ bá lọ wo ààfin Arẹsàpá lọ́dọ̀ bàbá wa Arẹsà pẹ̀lú mọ́sálásí ńlá ìlú Arẹsàpá, ẹ rí i pé déédéé wájú ààfin lẹ́gbẹ̀ẹ́ kan báyìí òun náà ni mọ́sálásí ìlú wà. Bàbá wa Arẹsàpá òdẹ̀ kì í ṣe mùsùlùmí. Ẹ gbọ́, wọn kì í ṣe mùsùlùmí, wọ́n dẹ̀ fi ààyè gba ẹ̀sìn gẹ́gẹ́ báwọn baba ńlá wọn ti máa ń fàyè gba ẹ̀sìn. Wọ́n fi ó ṣe déédéé èyí tí bàbá wa Ọọ̀ni Ìrìṣà ń ṣe nílùú Ilé Ifẹ̀. Àbí jọ̀wọ́ lẹ gbọ́ tí bàbá wa Arẹsàpá àti ìmáàmù wọn tí wọ́n jọ ní ìṣù nígbà tí ìmáàmù yẹn kò ṣe kíni, kò lóhùn ilá òun ti ga ju onírè lọ lọ́dọ̀ bàbá wa Arẹsàpá. Bákan náà bàbá wa ọba Olúgbọ́n, bẹ́ẹ̀ ni kábíyèsí o, ọba Olúgbọ́n, àwọn kan náà ẹ lọ wo ibi tí ààfin wọn wà, ẹ wo ibi tí mọ́sálásí ìlú Ìgbọ́n, orílẹ̀ Ìgbọ́n, ẹ wo ibi tí mọ́sálásí ẹ wà, ẹ rí pé kí ni ìtòsí ààfin báyìí òun náà ni Ọlọ́run ṣe méjèèjì. Bàbá wa ọba Olúgbọ́n wọn ò dẹ̀ fara ní àwọn mùsùlùmí nínú ìletò wọn. Ẹjá kò mbẹ, ẹjá lọ sí Ògbómọ̀ṣọ́ South lọ́dọ̀ Òǹpẹ̀tù, bàbá wa Òǹpẹ̀tù Ìjẹ̀rù, kábíyèsí o. Ẹ rí tẹ́ ẹ bá lọ wo ààfin Òǹpẹ̀tù, ó ti ẹ̀ jẹ́ pé mọ́sálásí ibẹ̀ yẹn ó tún jìnnà díẹ̀ síbi tí ààfin wà, ṣùgbọ́n Òǹpẹ̀tù Ìjẹ̀rù wọn ò ṣe kí ni, wọn ò dá àwọn mùsùlùmí ìlú Ìjẹ̀rù, wọn ò dá wọn láàmú nípa ìmọ̀ jọ́sìn fún Ọlọ́run ọba. Ẹ wá já wá sí Ògbómọ̀ṣọ́ North nítòsí ìtòsí ọ̀dọ̀ wa níbí, ẹ já lọ wo ààfin ìlú Ògbómọ̀ṣọ́ Àti mọ́sálásí ìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí pé kí ni ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ inú ààfin gan pẹ̀lú ìtàn tá a gbọ́, òun ni mọ́sálásí yìí ti ń bẹ lọ́jọ́ wọn àná. Ìgbà tí ìjọba dé tí wọ́n fẹ́ da títì tí wọ́n dà tó la tó kọjá lọ láti ìsàlẹ̀ ọjà agbó, láti ìsàlẹ̀ ọ̀rá wá, tó wá kọjá lọ sọ́nà GB, títì yẹn òun ló la ààfin àti mọ́sálásí, ló là wọ́n sí méjì. Torí inú mọ́sálásí, torí inú ààfin òun ni mọ́sálásí ọjà agbó yẹn ń bẹ lọ́jọ́ wọn àná nígbà tí wọ́n fi kọ́, because ààyè ibi táwọn bàbá ńlá ti wá tí wọ́n ti ń ṣe òòṣà ni kọ́lọ́hún tó ní kí wọ́n ṣe kí ni o, kí wọ́n gba Islam, kí wọ́n wá gba Islam láàyè nínú ààfin wọn. Látàná wá tó fi wá di òní, àwọn bàbá wa ọba wọn ò ní mùsùlùmí kankan, wọn ò ní wọn lára nípa ìmáa fi ìrọ̀rùn jọ́sìn nínú mọ́sálásí yẹn. Kódà nígbà ayé bàbá wa Jimoh Ọládùnní Ajagungbadé kẹta, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún tí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lánàá, kábíyèsí ọ̀run rẹ̀yìn o, Ọlọ́run bá àṣàlékún kẹwọn. Bàbá fẹ́ gbé ìgbésẹ̀ kan tó yẹ pé ní ìwòye tiwọn, àwọn wò pé ìgbésẹ̀ ìlọsíwájú, ìgbésẹ̀ ìtẹ̀síwájú òun ni ní tí ó bu iyì tó pọ̀ kún agbègbè ibi tí mọ́sálásí yẹn wà. Wọ́n wá nítọ̀ ẹ̀yin oníṣòwò ẹran, ìjọba fún wọn nílẹ̀ níbòmíì pé kí wọ́n lọ kọ́ ìsò ẹran wọn síbẹ̀. Amina, amina, àmì kún fẹ́ ẹkùn, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, inṣàlá kò ní bàjẹ́ fẹ́yìn náà. Wípé wọ́n lọ, wọ́n á lọ wáàyè ibòmíì fún àwọn ẹlẹ́ran yẹn, àwọn oníṣòwò ẹran níjọ́ náà lọ́hùn-ún. Bàbá wa gbèrò wípé ibi táwọn ẹlẹ́ran ti wá kò yẹn o, ẹ jẹ́ á fi bẹ̀ ṣe shopping complex, ká kọ́ shop síbẹ̀, ó tún máa beautify ààyè yẹn. Àwọn mùsùlùmí yarí, àwa mùsùlùmí yarí, torí nínú wọn lèmi náà wà nígbà náà pé irọ́ o, à nígbà o kẹ́ ẹ ṣe irú nǹkan bẹ́ẹ̀, torí pé kí ni àfẹ́ tí ó máa dí ẹ̀sìn wa lọ́wọ́ látara ìgbàláàyè ọba. Bó jẹ́ pé ọba ló ní ilé, ọba ló ní ìlú, ọba ló ní gbogbo ohun tí ń bẹ nínú ìlú, ṣùgbọ́n bàbá yìí ò fẹ́ kí ìlú ó ṣe kí ni, kí ìlú ó tú mọ́ wọn lórí, tó pé kí ni onílùú kan Yorùbá ní kì í fẹ́ kí ìlú ó tú. Bàbá dẹ̀ sọ̀kọ́ọ̀m pẹ̀lú àwa mùsùlùmí, wọ́n ṣe kí ni, wọ́n fààyè yẹn lẹ̀, wọ́n kó ń bẹ̀, wọn ò ṣe yẹn kan síbẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Òrùmọgẹ́gẹ́ tòní, ìgbà àwọn náà dé, bàbá yìí ṣe kí ni, wọ́n kó gbogbo wa pọ̀ ni. Bàbá kọ́ ọmọ lòpọ̀ bọ́ ni. Bàbá òye wọn ò sí ẹlẹ́yàmẹ̀yà, wọn ò dẹ̀ sí ẹlẹ́sìnmẹ̀sìn. Ìyìn tí bàbá yìí mú wá ní pé kí ni o, a mú ìlọsíwájú, a mú wá fún yín. Ẹnìkan sọ fún mi pé ọ̀ṣọ́ mọ́sálásí Ọ̀kẹ́ Àpà, ó ní ọ̀ṣọ́ mọ́sálásí Ọ̀kẹ́ Àpà iwájú ààfin wọn náà ni ó wà ní ìlú Ọ̀kẹ́ ńbẹ̀ yẹn. Mo kí bàbá pòfẹ́sọ̀, kábíyèsí o, Ọlọ́run kó jẹ́ kí a rí yín pé Ọlọ́run má da Ọ̀kẹ́ Àpà rúmọ yín ní ọwọ́. Bẹ́ẹ̀ lórí lọ́pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ Yorùbá, bó ṣe rí nìyẹn lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá. Kódà yàtọ̀ sílẹ̀ Yorùbá, bó ṣe rí nìyẹn lọ́pọ̀lọpọ̀ ìlú. Tẹ́ ẹ bá lọ wo ìlú Ìlọrin, mọ́ṣáláṣí ńlá tìlú Ìlọrin, iwájú ààfin báyìí ló wà, kódà inú ààfin ló wà. Bàbá ọbọ̀ ó jáde báyìí, kí ló kọ ẹ̀, ṣéwù wọ́n jáde kò ní ààfin wọn, ìní wọ́n wọnú mọ́ṣáláṣí, kò bíjà, kò bí wàhálà. Ibo ti ṣe pilẹ̀ nìyẹn láti pilẹ̀ wá, kò ń sílẹ̀ Yorùbá nìkan. So pẹ̀lú wípé wọ́n ń commend bàbá wọ Ọ̀jájá Ọ̀ọ̀ni Ifẹ̀, bàbá Ọ̀jájá, mo kí yín púpọ̀, torí pé kí ni ẹ ṣèṣe wípé kí ni ìlú yìí o, ìlú ṣẹ̀ṣẹ̀ ni, ẹ gba àwọn mùsùlùmí, àwa mùsùlùmí, ẹ gbà wá láàyè púpọ̀ níwájú ààfin nínú ìlú yín láti pé káà náà ó máa ṣe ẹ̀sìn wa láìsí kílókò ẹ̀, láìsí gbọ́nmi sí omi òtó níbẹ̀. Ẹ jẹ́ kí àfáà náà tẹ̀síwájú. Fálẹ̀ àtàfàdọ́lù.
Wọ́n fún kálukú láǹfààní kọ́ máa ṣe tiẹ̀. Torí pé ọ̀rọ̀ ọlọ́pàá fẹ́ sọ yìí sìn, àwọn ìmọ̀mọ́ àgbà gbogbo rẹ̀ gbogbo ọjọ́ jímọ̀jímọ̀ ni wọ́n ń pariwo tàwọn nínú mọ́sálásí tá a wà yìí. Àìbẹ̀ẹ̀kọ́, gbogbo ó sì máa dénú ààfin lọ́dọ̀ ọba. Wọn ò sì sọ pé ọ̀gá wọn lọ́rùn tòun ti bẹ́ẹ̀ ṣe tako ìṣàǹtó tó sọ pé kò síṣẹ́ mi ìfẹ́ ẹgbẹ́ fẹ́mi náà tí mo wá ṣe ní ìdúgbò kí n wá sọ pé gbogbo ìṣà tí wọ́n
Mashallah, ṣé ẹgbọ́n táfà yẹn sọ? Ó ní pé kí ni, bó tilẹ̀ jẹ́ wípé gbogbo wáàzí tí wọ́n máa ṣe nínú mọ́ṣáláṣí ńlá ìlú Ilé-Ifẹ̀ yóò jẹ́ mọ́ṣáláṣí wáàzí tí ó máa tako ìṣesí tí wọ́n ń ṣe nínú ààfin Ilé-Ifẹ̀. Wọ́n ní tòun tí bó ti wá jẹ́ bẹ́ẹ̀ náà, kò mú múṣkílà wá, kò mú wàhálà wá láàrin mọ́ṣáláṣí àti ààfin ìlú Ilé-Ifẹ̀. Bẹ́ẹ̀ ni kò mú wàhálà wá, nítorí wípé kí ni? Nítorí wípé kìí ṣe lónìí òun ni wọ́n ti ń wírú ẹ̀. Bàbá wa ìmáàmù àgbà ní ìlú Ìbàdàn tí wọ́n jẹ́ grand imam fún gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa gbọ́tọ̀m kékeré ṣéèwù, Ọlọ́run kó járe wọn pẹ́. Níjọ́ tí bàbá náà ti gun orí mímbàrí ànẹ́bì láti máa ṣe kútúbà, ìyìn táwọn náà ń ṣe ní pé kí ni o, wọ́n ń gbógun ti òòṣà ni. Bàbá wa ìmáàmù àgbà lọ́fà tó sọ pé kí ni, àtààfin àti mọ́ṣáláṣí ibì kan náà ni wọ́n ṣe kí ni, ni wọ́n jọ wà. Bàbá wa ìmáàmù Ọ̀fà ní gbóyin tí wọ́n rán àwọn náà kí wọ́n lọ ṣe bọ́fà ṣe jẹ́ ìlú ṣẹ̀ǹbáyé tó ṣe pé àlè yọ tòòṣà kúrò nínú ààfin ìlú Ọ̀fà. Ìtí àwọn náà ṣe pé kí ni o, tẹ́kù lọ́ha ìtẹ́nibo tọwagùd, ẹ jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ àwọn òòṣà, àwọn àwòfáà, ẹ jìnnà sí àwọn wáfà, àwọn òòṣà, ẹ jìnnà sí, ẹ gbé ìjúlẹ̀, ẹ máa sin Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo. Ìyí tí gbogbo ìmáàmù wá ṣe nìyẹn. Kò ń ṣe ìmáàmù ìlú Ilé-Ifẹ̀ nìkan, gbogbo ìmáàmù lágbàáyé tó ayuhannasu ittaqu rabbakum alladhi khalaqakum, ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Ọlọ́run yìí tàwhídì náà ní gbogbo ìmáàmù fi, gbogbo ìmáàmù àgbáyé ni wọ́n fi máa yàn. Èmi ò tí ì rí ìmáàmù náà o nínú ìlú kan tó wá jẹ́ pé kí ni yóò sọ wípé a nínú ẹ̀sìn yìí o, àwa fara mọ́sà. Islam ṣe kí ni, ó against tí ń jẹ́ ẹbọ ṣíṣe àti òòṣà sísìn. Islam ó nullify rẹ̀ totally. Gbogbo ń táwa tá a bá ti wá lọ kéwú, tá à ń pera wa ní ìmáàmù, bí wọ́n wé wa láwà ní ìmáàmù, àbí wọn ò tiẹ̀ wé wa láwà ní náà, a jẹ́ oníwàásí tí wọ́n ń pè káàkiri tá à ń sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn. Ìta àmọ̀ sọ náà ní pé kí ni o, ẹ gbájúmọ́ ìmáa sin Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo, ẹ jìnnà sí ti ń jẹ́ òòṣà. Ilé Ifẹ̀ nìkan kọ́, kò lè bí àwọn ọba yẹn nínú, torí pé kí ni, bí àwọn náà ti bá a nìyẹn látayébáyé. A sì jọ ń gbé, a sì jọ ń lo, a jọ ń lo ìsẹ̀mí àlàáfíà láàrin ara wa. N tá a ṣe nínú ìlú tí ó kó gbogbo wa pọ̀, dandan ní kí gbogbo wọ́n jọ wà ń bẹ̀. Èyí tó bá ti fẹ́ máa pè wá lọ sí wípé ó bá wa ṣe ẹ̀sìn wa, ìyẹn láàyè ara wa sọ́tọ̀ níbẹ̀ wípé kí ni o, lakum dinukum waliya din, ẹ̀sìn tiyín kó jẹ́ tiyín, kí tèmi náà ṣe kí ni o, kó jẹ́ tèmi. Àwa ẹ̀yin tẹ̀ ń sin òòṣà yẹn tó yẹ pé àmọ̀ yín ló lóòṣà, àní sọ wípé ká force yín wípé ẹ gbọ́dọ̀ wá mọ́ṣáláṣí kẹ́ ẹ wá kírun. Á bá yín sọ̀rọ̀ Ọlọ́run ni wípé báyìí lọ́lọ́run ọba ti wí, bẹ́ẹ̀ lẹ́yìn náà ó sì ní force wa wípé dandan lágbọ̀n o, a gbọ́dọ̀ wá sóòṣà. Kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀. Lọ́lọ́run ṣe ń sọ fún wa nù Quran, ó ní la ikraha fi ddin, kò sí dandan lákú nínú ẹ̀sìn, kò sí tipátipá pátápákáleke fùrọ̀ dán, o gbọ́dọ̀ ṣe é ni, you must do it ní ipò fẹ́ pìyàn sẹ́sìn, kò síbẹ̀ nínú ẹ̀sìn. Ud'u ila sabili rabbika bil hikma wal maw'izati hasana. Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀, ó ní wajadilhum billati hiya ahsan. Ó ní ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba yín pẹ̀lú ọgbọ́n. You use your wisdom, you use wisdom to preach. Wàá lu ọgbọ́n láti pé kó o fi ṣe wàásù fáwọn èèyàn. Wàá ṣe kí ni? Wàá lu ọgbọ́n, wàá dẹ̀ lo wáàzí tó dáa, wáàzí tí ò ní bàlújẹ́, wáàzí tí ò ní dọ́tàálẹ̀ láàrin àwọn èèyàn. Gbogbo ohun tí ń jẹ́ imam, wáàzí wọn ní pé kí ni o, man yabtaghi ghayra al-islam dinan falan yuqbala minhu. Ìta máa ń sọ, ìta kà gbọ́, ìta kà tá a sì gbàgbọ́ nínú ẹ̀, òun ní pé Kùránì sọ wípé Ọlọ́run wípé gbogbo ẹni tó bá ti mú ẹ̀sìn míì lẹ́yìn Islam táwa ń ṣe yìí o, falan yuqbala minhu, Ọlọ́run ò ní gba ẹ̀sìn náà lọ́wọ́ rẹ̀. Fahuwa fil akhirati minal khasirin. Tó bá sì díjọ́ gbẹ̀ndà kìyàmà, àwọn tí wọn bá gbọ́ lọ́wọ́n bá gbọ́ tí wọ́n ṣe Islam yẹn o, wọ́n máa bẹ nínú ẹni òfò tó bá díjọ́ gbẹ̀ndà kìyàmà. Nínú ìwé tiwa tí àwa gbàgbọ́ tá a sì ń kà fúnra wa, nínú àwọn ẹlẹ́sìn míì náà, àwọn náà ní nínú ẹ̀sìn tiwọn wípé kí ni, gbogbo ẹni tó bá ti, ẹnikẹ́ni tó bá ti gbà ọ́, tó bá ti gbà mí gbọ́, Onítọ̀hún kì yóò ṣègbé bí kò sí pé yóò ní ìyè àìnípẹ̀kun. I don't know how to put it in bó ṣe wà pọ̀, mo máa ń gbọ́ bẹ́ẹ̀. Bákan náà, ó tún bẹ nínú ìwé tiwọn náà táwọn náà nígbàgbọ́ nínú ẹ̀ wípé kí ni o, kò sẹ́nikẹ́ni tí ó dọ́dọ̀ bàbá bí kò sí nípasẹ̀ tèmi. Ipasẹ̀ ta ni wọ́n ń sọ? Ipasẹ̀ Jésù Kristi. Ń bẹ lọ́dọ̀ sí wọn náà, àwọn náà kà á, àwọn náà gbà á gbọ́ nínú ìwé wọn. Báwa náà ṣe gba tiwa náà gbọ́ nínú ìwé tiwa náà, kò ní bí wàhálà, kò ní bí dà. Bó ti gbé e kalẹ̀ ní ó ṣe kí ni o, iná jẹ́ pé kí ni yóò bá sọ wípé ẹ mo gbọ́ lẹ́nu Barrister Dawood, kọ́lọ́n kó jẹ́ kí ẹ̀mí bàbá náà ogun, kó ṣàlékún àlàáfíà wọn. Wọ́n ń sọ̀rọ̀ kan níbi program mọ́lúdì tí a ṣe kọjá ní ìjó ní àtíkà. Wọ́n wá ní àìfẹ̀lẹ̀ké kébòsí ìní ò jẹ́ káyé ó bá ní jò, àìfẹ̀lẹ̀ kí búyẹ́ èèyàn ìní yóò jẹ́ kéèyàn máa wò pé apá ń búyà mi. Ó ní tó o bá fẹ́fẹ́lẹ̀ búyẹ́ èèyàn tó ṣe kó máa jó sí, kódà kó tún ná ọ lówó, ó wà ó yí padà, ó wà sọ pé yóò bà yẹ, yóò bà yẹ, yóò bà yá rẹ, yóò bà. Bó o bá ti ń wí òun, ẹni tó ń bá sọ̀rọ̀ òun yóò ti gbà wípé èébú ni, yóò ti kíjó mẹ́lẹ̀, yóò ti máa jó. Òun kí ni wisdom, you need to apply this thing. Làákàyè, a nílò láti apply rẹ̀ síbi ìpèpè tá a bá fẹ́ ṣe. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi náà pèpè sẹ́sìn. Làákàyè lànàbì fi pèpè sẹ́sìn, ọgbọ́n lànàbì fi pèpè sẹ́sìn, ìmọ̀ ni ànàbì fi pèpè sẹ́sìn. Àti ìmọ̀ àti ọgbọ́n àti làákàyè, mẹ́tẹ̀ẹ̀ta lèyẹn gbọ́dọ̀ tó papọ̀. Iná ni ó jẹ́ kí n tí ó fẹ́ pè àwọn èèyàn sí kí wọ́n lè yí pé àjẹ́ pé tí lágbájá ń sọ yìí o, àjẹ́ pé òdodo ni. Ṣùgbọ́n ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ tó jẹ́ pé kí ni ìwọlé sínú ọ̀rọ̀ rẹ, èébú àtèpè inú fi wọlé, ṣé wọ́n dùn ó gbọ́? Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ládùúgbò yìí, àyìnmásórí ibú yín ìní àti gbọ́n tí mo fẹ́ sọ, tí wọn sì tí ì mọ in tó fẹ́ sọ, ta ni ó fẹ́ gbọ́? Òǹkàlùkù wọn ó jìnnà ni pé mẹ́jà fetí gbọ́. Ó kú ti ní àyìnmásórí ibú wa ni àyìnmẹ́gbọ́n tó ń sọ yìí. Táwọn táwọn àìsí gbọ́, àwọn òní sórí ibú, wọn jìnnà. A gbọ́dọ̀ apply wisdom. Ìgbà tí ànábì kọ́kọ́ dìde, tọ́lọ́mù bí ànábì dìde lójúṣẹ́ tó fẹ́ pe àwọn àjọ rẹ̀, nígbò ó pè wọ́n tó jí wọn láàárọ̀ kùtùkùtù, ó ní tí mo bá sọ fún yín wípé ogun ń bọ̀ láti orí òkè táwọn olóòkan òun, ṣé ẹ gbà mí gbọ́ àbẹ́ẹ̀ nígbà mi gbọ́? Wọn à látànádò ní àmọ́ lónírọ́, àtànádò ní àmọ́ wo ànábì lónírọ́, bó o la ṣe nígbà ọgbọ́. Ok, tí n bá sọ fún yín pé ó dáná o, nísàlẹ̀ ibi tẹ́ ń wó lọ́ọ̀kan yẹn o, ire kan ń bẹ́ ń bẹ̀ tí ń bọ̀ fún yín, ṣé ẹ gbọ́ ẹ gbà bẹ́ẹ̀ nígbà wọn ni aláàmọ̀ pé wà á mọ́ àgbọ̀ nínú ìròyìn rẹ rí láti kékeré nígbà tó wà yìí wípé o máa ń parọ́. Lẹ́yìn ìgbà ńlá níbi wa sọ pé nísìnyí o, bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ o, èmi tẹ́ ń wò níwájú yín o, Ọlọ́run ti gbé mi dé lójíṣẹ́ o, òjíṣẹ́ Ọlọ́run ni mí fún yín o. So ó ní tó tì síwájú wọn pẹ̀lú pé kí ni àwọn gán ti mọ irú ìwà wo ní ń bẹ lára ẹ̀ tẹ́lẹ̀. Àbọ̀ àmì Jamsad, mú kí yín púpọ̀, bàbá anímọ̀ṣà mú kí yín, àánú Ọlọ́run ò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Tọ́ ní ìtẹ̀síwájú, ó wá ní nínú ìlú Ilé-Ifẹ̀ o, òǹkálùkù wọn ń ṣe tiwọn, kò sẹ́nìkan tó ṣe kí ni o tó bú ẹnìkan wípé bàbá wa ò ní ṣe kí ni o, wọ́n fi ààyè gbà wọ́n níbẹ̀. Tafadọ́ọ̀lù, tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni wọ́n sọ mí pé ọ̀bá lànà ẹ̀sìn tiwa mú. Ohun tí wọ́n ṣe wá ń jáde ní mọ́sálásí yìí náà tó ń wọnú ààfin tí mọ́sálásí àtààfin sì fẹ̀gbẹ́ kanra wọn, kò sì dá wàhálà lẹ̀.
Ṣe ti gbọ́ báyẹn wípé wáàzí ti ń jáde láti inú mọ́sálásí wọnú ààfin, bó jẹ́ pé wáàzí yìí ó máa tako ohun tí wọ́n ṣe nínú ààfin tó, ó ní kò dá wàhálà lẹ̀. Ẹ gbọ́dọ̀ mọ̀ wípé ìmáàmù tí ń bẹ ní mọ́sálásí yẹn tí ń ṣe wáàzí yẹn, ó jẹ́ ẹni tó ní làákàyè. Ìmáàmù yẹn lè má kàwé púpọ̀, ìmọ̀ level of his education, kọ́lọ̀ jẹ́ kí ẹ̀mí bàbá ìmáàmù ìlú Ilé-Ifẹ̀, kọ́lọ̀ kó jẹ́ kẹ́mi wọn ó gùn, kọ́lọ̀ tún bá mi ṣàlékún ọgbọ́n, òye, làákàyè àti ìmọ̀ wọn, kọ́lọ̀ kó bá mi ṣàlékún ẹ̀ fún wọn. Ó ní bí bàbá yìí ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ tí ò jẹ́ kí wọ́n rí wípé kí ni o, ẹni yìí fẹ́ dàlúrú. Ó ní bó ti ń sọ̀rọ̀ Ọlọ́run fún wọn tí wọ́n fi ń gbọ́ yé. Kódà a rí nínú àwọn àjọ Fìràhùn Nígbà tí ànábì Musa jíṣẹ́ fún wọn, táwọn náà wá rí ìjẹ́rìísí agbára Ọlọ́run lóòótọ́, wọ́n sì mọ̀ wípé ah, bá a bá dáa gbà fún Musa, á mọ̀ kan àgbákò lọ́dọ̀ Fìràwọ́nà. Kùránì sọ pé kí ni o, wọ́n wá ń ṣe kí ni, wọ́n pa ìmánì wọn, wọ́n pa á mọ́ sínú ọkàn. Láì sọ pé àtẹ́kìwà hàhúnà, ìpayà Ọlọ́run inú gbáyà ló wà, inú ọkàn ló wà. Kò ń ṣe ká máa ṣe Allahu Akbar àbí ká fi gbogbo onúgbàwẹ̀ kí inú ó pẹlẹbẹ, nǹkan nípayà Ọlọ́run inú gbáyà lànàbì sọ wípé ó wà. Wọ́n pa ìmánì wọn mọ́ pé ààbọ̀ ọ̀jẹ́ káàfin ó mọ nǹkan tá à ń ṣe yìí o, ẹ̀sà àjá ṣe kí ni, àgbà fún Musa ní kọ̀kọ̀, à ń ṣe ti Fìràwọ́nà ní gbangba. Ọlọ́run ò sì bínú sí wọn. Ó ṣeé ṣe kó jẹ́ pé nínú àwọn tí ń sin òòṣà, tí wọ́n ń bọ òòṣà nínú ààfin bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, Ọ̀ọ̀ni Ọ̀jájá, wọ́n alẹ́ ti rí nínú wọn tí wáàzí àti hikima tí bàbá wa ìmáàmù ìlú Ilé-Ifẹ̀ fi ń ṣe kíni, tí wọ́n fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó ti change mind wọn pé ah, òòṣà yìí lóòótọ́ kò sí ti ń bẹ́ńbẹ́ o, àfi tí ò dáa, ṣùgbọ́n wọn lè wí síta, àwọn náà ó ti ní ìmánì yẹn nínú ara wọn. Hikima ni bàbá fi ń ṣe wáàzí, hikima ni, ọgbọ́n ni, òye ni, ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni. Àfáà sọ wípé ó wá tẹ̀ wájú, ó ní kí ni kò dẹ̀ bí wàhálà láàrin bàbá wa ọba Ilé-Ifẹ̀ àti máàmù Ilé-Ifẹ̀, bó jẹ́ pé gbogbo ìmáàmù lágbàáyé ìyìn táwọn náà sọ ní pé kí ni o, oneness of God, wọ́n dẹ̀ ń tako ìmáàsìn òòṣà. Gbogbo ìmáàmù lágbàáyé, kò sí ìmáàmù náà láyé tó jẹ́ pé kí ni yóò sọ pé ẹ lè máa sòòṣà ó kẹ́ ẹ tó wá máa kírun. Kò sí ìmáàmù náà láyé. Níjọ́ tó bá ti ṣe wáàsí yẹn, iná ni wọ́n ti yọ kò lórí oyè, tí wọ́n ti túwó láwà ní kò lórí ẹ̀. Ìyìn tí gbogbo ìmáàmù àgbáyé ń preach, òun náà ní kí ni o, òun náà ní oneness of God. Ìyìn tí wọ́n ń preach nìyẹn. Ó wá ní báwo ni làákàyè oníkálùkù ṣe lè ṣe kí ni o, bó ṣe lè gbé ọ, bó ṣe lè sí ọ̀rọ̀ kó tó gbé e kalẹ̀. Ẹ mọ̀ pé òjò tí ń sọ̀kalẹ̀ ń sánmà, ẹ lọ bèrè lọ́dọ̀ àwọn scientist. Ká ní bí òjò ṣe wà ní sánmà ìlú ń jábọ́ sílẹ̀ lẹ̀ ni, aksam tubila, ayé yìí ó parun. Láàkìn òjò yẹn ò ní jábọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ó ṣe fún wa kó lè bá a wá sí déédéé level wa. Ànábì sọ wípé kẹ́lìmù nasa bìkọ́dìrì nkulihim, ẹ máa báwọn èèyàn sọ̀rọ̀ bí làákàyè wọn bá ti máa. Hello, aleykum salaam tó lábàkàtù. Náà báwo ni? Mo wà ní program, tún bá parí program máa pè padà. Ok, mashallah. Ó ní kí ni, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ bí làákàyè wọn bá ti mọ. Come to their level. Ẹ gbọ́n tó sọ fún ànábì ni, ó ní fabi rahmatin minallahi linta lahum. Ìbú ibi ojú ànábì àwa Ọlọ́run, à ń rán màláíkà Jìbìrìlù sí ọ, àbí à ń bá ọ sọ̀rọ̀ bìlá wá sítọ̀ láìsí òǹgbìfọ̀, à ipò ńlá la gbé wọ ànábì sí. Bá a ṣe wá ń sọ fún ọ tí wà ànábì gbọ́ yín yẹn, má gbé kalẹ̀ bẹ́ẹ̀ fáwọn èèyàn. Come to their level. Linta lahum, rọ̀ fún wọn. Ọ̀rọ̀ rẹ tó bá fẹ́ sọ sẹ́ fún wọn kó jẹ́ ní tí ó yé wọn. Ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ànábì fi yé gbogbo wa. Ká ní bí ànábì ti ń gbà látọ̀dọ̀ Ọlọ́run ní ìjùlẹ̀ gbùngbùn ni, yóò ju làákàyè wa yìí lọ. Mélòó ní gbogbo làákàyè wa? Tí wọ́n bá ní Arahman, táwa ní ọba Àjọkẹ́ ayé, ìyìn tí làákàyè wa lè tú, bó ṣe lè yé làákàyè wa, ìní pé kí ni o, Àjọkẹ́ ayé ni Rahmani. Ìyìn tí Rahimi tú, tí làákàyè wa lè gbé nígbà Arahim, Ọlọ́run ọba Arahim ni, nígbà àsìkò dáná ọba àsàkí ọ̀run ni. Ọba ẹyọ kan tó wá lọ ní àwọn orúkọ àti ìròyìn 99. Ẹ mọ̀ pé ó fẹ́ ròyìn ara ẹ̀ bó ti rí, bó ti jẹ́, ó fẹ́ ròyìn rẹ̀ fún wa. Wá púpọ̀ ní mo ṣe ṣe ó dáná, jẹ́ ń tú palẹ̀ fún wa, jẹ́ ń ọya ẹmu òun ní jẹ́ báyìí, ẹmu òun. Ọlọ́run come to our level, you come to people's level tó o bá fẹ́ ṣe wáàsí fún wa. Bàbá wa ìmáàmù ìlú Ilé-Ifẹ̀, wọ́n wá sí level àwọn èèyàn, àwọn audience wọn, àwọn tó ń gbọ́ wá sí wọn, wọ́n wá sí level wọn láti bá wọn sọ̀rọ̀ Ọlọ́run bí làákàyè wọn ti rí, tí àgbọ́ yóò fi wà láàrin wọn, tí ò ní sí ayọ̀ ìdásíra wa, ó yẹ wó mọ́sálásí yẹn, ó yẹ tí ààfin yẹn, kò ní sí irú ẹ̀. A máa ń kọ́ ọgbọ́n níbi ìpèpè sójú ọ̀nà Ọlọ́run ọba ni.
Ẹ jẹ́ á tẹ̀síwájú ká gbọ́n tí àfa náà ń sọ lọ. Tafaddal.
Ọba gidi ni wọ́n fún kálukú láǹfààní tó ṣẹ̀sìn ẹ̀ làkún ní nìkan wà ní ẹ̀sìn.
Masha Allah, ẹgbọ́n tó wí, ó ní ọba gidi òun náà ní Ọọ̀ni Ilé-Ifẹ̀, tó pé kí ni wọ́n fún oníkálukú láǹfààní láti ṣe ẹ̀sìn rẹ̀. Bó ṣe jẹ́ pé gbogbo ọba nílẹ̀ Yorùbá ó dáa náà, bàbá wa Olúgbọ́n nísìnyí, ṣé wọ́n ṣe kí ni, ṣé wọ́n fún àwọn èèyàn láǹfààní, àwọn mùsùlùmí tí ń bẹ nígbọ́n, ṣé wọ́n fún wọn láǹfààní láti ṣẹ̀sìn wọn? Arẹ́sà apá, bàbá wa Arẹ́sà apá kábíyèsí, ṣé wọn fún àwọn èèyàn láǹfààní láti ṣẹ̀sìn wọn? Wọ́n fáwọn èèyàn láǹfààní láti ṣẹ̀sìn wọn. Gbogbo ọba ló gbọdọ̀ fún àwọn ọmọ ìlú ẹ̀ láàyè láti ṣe irú ẹ̀sìn tó bá wù ú. Nígbà jẹ́ pé ìlú tá a wà yìí ní Nàìjíríà tá a wà yìí, secular state ni, mùsùlùmí ń bẹ ń bẹ, Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ, oníṣẹ̀ṣe ń bẹ ń bẹ, kódà ẹni tí ò gbọ́ Ọlọ́run ọba kankan gbọ́, àti èṣù ni o àti Ọlọ́run ni òkú tí ẹ̀ nígbàgbọ́ náà kankan, wọ́n ń bẹ ń bẹ, wọ́n sì máa lo ìṣẹ̀mí tí ò gbọdọ̀ sí wàhálà. Inú ìlú tá a wà nìyẹn. Inú ìlú tá a wà nìyẹn. O ò lè mandate fáwọn kan pé tẹ́ ẹ̀ bá ti kírun ẹ̀sìn àgbákò ni. Bẹ́ẹ̀ làwọn náà ò lè mandate fún pé tó o bá ti wá chọ́ọ̀chì ó sì òfò ni. Bẹ́ẹ̀ náà ni wọn ò lè mandate fún pé tó o bá ti wá sí orò kó o gbégún tiẹ̀ ó bàjẹ́ ni. No, kó ní kálukú ó máa ṣe tiẹ̀. Lakum dinukum waliya din. Ọlọ́run ní nínú màsí ìmọ̀ òun Ọlọ́run iná lòun ṣe gbé àwọn ẹ̀sìn yẹn kalẹ̀ ibi kí ìyapa ó máa wà ń bẹ̀. Ẹ̀yìn ẹ̀rẹ́ lẹ́yìn ẹ̀ pè lọ́lọ́run bá nítorí àmì tá a rí lára ẹ̀ la fi ń pè lọ́lọ́run àbí la fi ń pè nígbà kìíní ìtú yàtọ̀ sáwa. Ọlọ́run lòun ṣe kíni, lòun ṣàyànà rẹ̀ fún yín bẹ́ẹ̀, ó ṣe é lọ́sọ̀ fún yín ni. Ẹ jẹ́ kí afa náà ó tẹ̀síwájú. Tafaddal.
Wọn ò dá sí Islam, kò ní ẹ má ṣẹ̀sìn. Wọn ò kó wàhálà bá yín, kò ní ẹ má kéde ẹ̀sìn yín. Wọn ò dà yín láàmú, wọn ò ní ká ẹ má polongo ẹ̀sìn yín ní Kùránì àtàdísì yín. Tí a ní kọ́ bá gidi lọ́ọ̀ ni. Tó bá ti kọ́ bá mi ni, yóò ní mọ́sálásí yẹn tí wọ́n ti ń kígbe wípé kò sí òòṣà, ẹ má bọ́ òòṣà mọ́, ẹ má ṣe nǹkan kan mọ́, ẹ lọ sí mọ́sálásí yẹn pa ní ìfẹ́ nílẹ̀, á sì mọ̀ pé ọ̀nà ọba ni. Ṣùgbọ́n báwo ò jogún owó ọba bẹ́ẹ̀ fún yín nífẹ̀ẹ́.
Good. Ó ní Allahu Akbar. Ó ní ẹ̀rí pé wọ́n sọ wípé kẹ́ ẹ má ṣẹ̀sìn yín, wọ́n ní kó kálukú máa ṣẹ̀sìn. Ibi tí mo fẹ́ lọ ibẹ̀ ni mò ń dé díẹ̀díẹ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ti wí ṣáájú kọjá pé ìlú wo nínú ilẹ̀ Yorùbá tójú tiwa lè sálẹ̀ sí díẹ̀ níbí, kódà tó fi mọ́ Ìjẹ̀bú Igbó, tẹ́yìn mọ́ Ìjẹ̀bú Òde, tó fi mọ́ Òṣogbo, tó fi mọ́ Ẹdẹ, tó fi mọ́ Ìkìrun, tó fi mọ́ Ilé Ifẹ̀, tó fi mọ́ Ọ̀yọ́, tẹ́yìn mọ́ Ògbómọ̀ṣọ́, tẹ́yìn mọ́ Oǹdó, tẹ́yìn mọ́ Èkìtì, tó fi mọ́ Ìbàdàn, tẹ́yìn mọ́ Ṣakí, kí n má bàa fàágùn kọjọ́ má bàa lọ. Ìlú wo òun náà lọ́ba ti sọ wípé nítorí wípé ìyí ṣe mùsùlùmí bóyá oníṣẹ̀ṣe ni mí, àbí ìyí ṣe mùsùlùmí bóyá ọmọlẹ́yìn Jésù ni mí? Àwọn ẹ̀sìn méjì tó yàtọ̀ sí mùsùlùmí nìyẹn tó gbajúmọ̀ lọ́dọ̀ wa nísàlẹ̀ ń bí. Wípé ìtorí pé ìmáàmù yìí ti wá ń sọ̀rọ̀ tó wá tako ẹ̀sìn tèmi tí mò ń ṣe, ẹ lọ ti mọ́sálásí yẹn pa. Ẹni tó bá mọ ìlú yẹn, gbogbo ayé la ti ń sọ̀rọ̀ yìí. Ẹ bá mi type ẹ̀ comment section kí gbogbo mùsùlùmí àgbáyé ó rí. Ọba báyìí o nínú ìlú báyìí o, nítorí wípé wọ́n ń preach oneness of Allah, ó wá ní ẹ lọ ti mọ́sálásí, àbí ẹ lọ wó mọ́sálásí, àbí ẹ lọ ti ìmáàmù mọ́sálásí yẹn mọ́nú ilé, nítorí pé wọ́n ń preach Ọlọ́run, ó ń preach Ọlọ́run fún wọn. Ẹ bá mi kọ ìlú yẹn sí abẹ́ comment section. Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ̀wá ẹ máa type mo fẹ́ mọ ìlú náà. Káké gbàjarè ságbàáyé pé ẹ gbà wá, ẹ gbà wá mùsùlùmí nínú ìlú báyìí báyìí o, torí pé à ń sin lọ́run ọba wa, ọba àlú wa mọ̀ tí fẹ́ bá tiwa jẹ́, ó mọ̀ tí lọ ti ilé ìjọsìn wa. Ẹ bá mi type ìlú yẹn sábẹ́ comment section, mo fẹ́ rí. Ẹ dákun torí tọlọ́run. Ó lè ṣe ní kàràkàrà ọ̀dọ̀ wa ń bí àbí níbi tó jìnnà sọ́dọ̀ wa, ẹ bá mi type, afẹ́ rí ìlú náà. Torí mi ní máa sígárìsì ní ẹ́ Bí ọjọ́ orí mi ṣe kéré mẹ́rin pé ọmọ ẹjọ́ wo, ọmọ àwọn ọmọ tàbí lánàá, ọmọ àná òun náà ní bó ṣe rí òun náà, èmi ò tí ì gbọ́ rí láyé wípé kí ni o, nítorí nǹkan bẹ́ẹ̀ wọ́n ní kí wọ́n ti mọ́sálásí ìlú kan pa. Ẹ tó bá wá wà, ẹni tó bá ti rí bóyá àwọn tí làákàyè wọn tún, ọjọ́ orí wọn tún ju tiwa lọ, àbí ìjáde síta wọn tún ju tiwa lọ, ẹ dákun, ẹ bá mi type sábẹ́ comment section. Tó bá wá jẹ́ wípé tìlú Ògbómọ̀ṣọ́ ìlú fẹ́ sọ, tó bá wá jẹ́ pé tìlú Ògbómọ̀, àáfàá yẹn ni mo ti ń dájú kọ báyìí nísìnyí o, tó bá jẹ́ wípé tìlú Ògbómọ̀ṣọ́ ìlú fẹ́ sọ wípé ọba ní kí wọ́n ti mọ́sálásí, rántí fún rẹ wípé wọ́n náà ti fẹnu ara ẹ̀ sọ o pé bàbá kábíyèsí ò ní ká ti mọ́sálásí o. Ó ṣeé ṣe tí n bá padà parí prógráàmù yìí, màá send fídíò, màá wá fídíò yẹn, màá search fún, màá send sábẹ́ comment section káwọn èèyàn ó gbọ́ látẹnu tiẹ̀ gan fún rẹ. Kí ló dé tó máa lọ wájú, tó máa lọ sẹ́yìn? Fún rẹ ló ní bàbá kábíyèsí ò ṣe kí ni o, wọn ò ní kí wọ́n ti mọ́sálásí o, ó fẹnu ara ẹ wí. Bóyá lẹ́yìn ìgbà tó wá wí yẹn tán, because in tó fàdí ọ̀rọ̀ yìí, àlàyé ń bẹ níbẹ̀. Gbogbo àwa tá a máa ń gbọ́rọ̀, ẹ jọ̀ọ́, ànábì ní ń já àkúnfà síkùn bí naba'in, àyà Kùránù ni nínú ọ̀yà pinnu Suratul Hujurat, tí n bá ṣe mistake ló wà, tí àwọn èèyàn, àwọn pòkì, àwọn ọ̀bàyéjẹ́, tí wọ́n bá ti gbé ìròyìn kan wá bọ́ ayé, Ọlọ́run ní fatabayyanu, ẹ ṣèwádìí láàrin tí wọ́n bó wá bá yín yẹn o. Má kàn sọ pé lágbájá rojọ́ fún mi, mo sì fẹ́ dájọ́. O ti gbọ́ tẹnu lágbájá, ẹni tí wọ́n fẹ̀sùn kàn yẹn náà, o gbọ́dọ̀ pè òun náà. Àní gbọ́rọ̀ lọ́lé ẹjọ́ kí ládá adájọ́ wá gbọ́rọ̀ lẹ́nu ẹnìkan kó wá lóun ó gbé dájọ́ kalẹ̀. Irọ́. Yóò gbọ́ tẹnu ẹni tí ó mú ẹjọ́ wá, yóò tún wá gbọ́ tẹnu ẹni tí a fẹ̀sùn kàn, yóò wá ṣèwádìí láàrin méjèèjì kó tó di pé yóò gbé ìdájọ́ kalẹ̀. Èmi àtẹnìkan ń sọ̀rọ̀ lánàá, ó ní ha, lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yìí, kánrin àwọn èèyàn ní ó ṣe kí ni yóò sì wọná látàrẹ̀. Kí ni wọn kí wọn fa àwẹ̀ kọ́ ni wọn gbá ó, but in tí ò dá ọ lójú, in tó mọ̀dí rẹ̀, tó mọ̀pìlẹ̀ rẹ̀, pẹ́ẹ́nìkan kan wá sọ̀rọ̀ fún ọ, ó kàn án pé ah, lágbájá àwọn olórí ibú ni yóò ṣe báyìí ni, ó sì ń fi ọwọ́ ara ẹ̀ sáyìn sí ìwé iná tí wọ́n gbé sí ọ níwájú, ìwé jahannama tí wọ́n gbé sí ọ níwájú, ó sì sáyìn sí pé ah, ó tí Ọlọ́run ò fara mọ́ kó máa lọ síbẹ̀. Ọlọ́run mọ̀ sí wa lọ́mọ ẹ̀ná, mọ̀ sí wa lẹ́ni tọ́lọ́run ọba ó bínú sí. Ìwádìí wáyé before kí bàbá Ṣọ̀ún tó ní yìí, kí bàbá tó gun orí throne, òun ni ọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn lọ sọ́dọ̀ àwọn rọ́bítọ̀, àwọn àyímọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin àáfà, ọ̀rọ̀ ẹ̀sìn yín ló délẹ̀ yìí, ẹ bá wa dájọ́ ìbò ló ti rí. Nígbà àwọn rọ́bítọ̀ pè ọ́, ìwọ àáfà tí mò ń sọ̀rọ̀ rẹ̀, gbogbo ayé náà mà, ọlọ́pàá ló lọ fi kó wọn káwọn tó gbọ́n pé ẹgbẹ́ wẹ̀ yìí sẹ́gbẹ́ jákujàku, ẹ̀ lè wá arrest wa, ipe wọn ní ká arrest gbogbo ẹ̀yin tẹ̀ wá ní wa. No, you can't arrest us. You, the least tẹ́ ẹ ní ṣe òní pé kẹ́ ẹ invite wa sí station yín. Wọ́n dẹ̀ lókè o, wọ́n dẹ̀ mú invitation letter wá. Àwọn àáfà, gbogbo àwọn ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, láwọn ìmáàmù jámíà, kódà àwọn ọ̀rọ̀ wá tìbùmí kún wọn, àwọn àáfà táwọn ní èyí ṣe ìmáàmù náà tún kún wọn, tó pé rọ́ọ̀bì tọ́tù làyímọ̀ wà làmá ni wọ́n pè é. Station kún ní ọjọ́ náà. Wọ́n fi lọ́dà náà nígbà náà nǹkan o, ẹ fọ̀rọ̀ ilẹ̀, the institution tó fi jẹ òun náà ni ó ní ẹ̀tọ́ láti ṣe kíni, láti investigate. Èyí ló mú àwọn èèyàn lọ sáàfin tí bàbá Ṣọ̀ún tó dé ní o, táwọn Ṣọ̀ún nǹkan sùn ń bẹ́ ń bẹ́, àwọn náà mójútó ètò yẹn lọ́wọ́. Nígbà òun kálukú wọn náà wádìí sọ́tún, wádìí sósì, wọn ní ó dáa náà, step aside, kẹ́ lọ yanjú ọ̀rọ̀ yìí. Ìwọ nígbà ń kọ́ o, ẹni tó jẹ́ bàbá wa ààrẹ àgò, wọn ò lágbára àti ní kó step aside àbí kí wọ́n láwọn fẹ́ yọ ọ́, torí àwọn kọ́ ni wọ́n fi ọ́ jẹ. Ẹnìkan tó lè yọ òun náà ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Kódà tí ilé ẹjọ́ bá yọ ọ́, tí Ṣọ̀ún bá sọ pé òun ò yọ ọ́, gbogbo olóyè Ṣọ̀ún.
Gbogbo olóyè lábẹ́ Ṣọ̀ún, tí ilé ẹjọ́ bá lóun yọ wọ́n kó lóyè, tí Ṣọ̀ún bá sọ pé èmi yìí o, mo sì bí olóyè mi ní ọ̀hún ò yọ, òun tọ̀hún ó sì máa joyè lọ. Àìmọye tó jẹ́ pé ọ̀tọ̀ lẹ́ni tí ìjọba sọ pé òun fẹ́, bàbá Ṣọ̀ún sọ pé irọ́, ẹni tí ìwọ ìjọba sọ pé òun fẹ́ yùn mú sọ́dọ̀ ààrẹ, o lè fi joyè lọ́dọ̀ ààrẹ, olóyè ti tèmi òun ni lágbájá tí wọ́n tẹ̀ ń lọ ààfin. Ẹni tí Ṣọ̀ún bá fi joyè òun náà lólóyè láàfin Ṣọ̀ún. Ìfẹ́ dákọ, àmọ́ tí n bá ṣe mistake, bí olóyè bíi mẹ́ta àbí mẹ́rin wọ́n ń bẹ láàfin bàbá Ṣọ̀ún tó yẹ pé bàbá Ṣọ̀ún ló já ìwé oyè lé wọn lórí. Ọ̀yọ́ State government sọ pé ẹlòmíì lòun fi jóyè tòun o, Ṣọ̀ún lòun ò rí ìní ìṣù pẹ̀lú rẹ. Àwọn tó olóò fi jóyè ń kí wọ́n máa ṣe olóyè wọn níbi tó bá kọ́ fún àbí tó bá kọ́ fúnra wọn. Àmọ́ tá a fẹ́ ṣètò òlú, àwọn tèmi Ṣọ̀ún fi jolóyè, àwọn láàjọ máa ṣètò òlú, àwọn sì mo fẹ́ kó máa wọ ààfin wá fọ́rọ̀ òlú. Kò sì bí wàhálà, kò bí jà, kò bí wàhálà, kò bí jà. Tọ́ ibi mo ti wá lọ ní pé kí ni ìwọ gangan fún ẹ sọ pé Ṣọ̀ún nìkan ló lè yọ. Ṣọ̀ún ọ̀hún náà wá dé, òun náà ṣe investigation tiẹ̀ náà. Kábíyèsí àwọn náà sọ pé òkè pẹ̀lú bọ́rọ̀ yìí ti rí yìí, ọ̀rọ̀ yìí rújú ẹ̀ gbọ́ àǹtàbí sànẹ́bì sọ ni. Ànẹ́bì ní alhalalu bayyinun, in tó jẹ́ in tó tọ́ ó fojú hàn, walharamu bayyinun, in tó jẹ́ in tí ò tọ́ òun náà fojú hàn. Méjèèjì jọ dúró báyìí lọ́tọ̀ọ̀tọ̀, ẹ̀tọ́ nìyí, èyí tí ò tọ́ nìyí. Ànábì ní wa baynahuma umurun mushtabihat, láàrin àwọn méjèèjì yẹn àwọn ọ̀rọ̀ tó rújú náà ń bẹ ń bẹ tó ẹ̀ka ẹ̀ máa wò pé só fojú, ṣé só tọ́ ni, ṣé kò tọ́ ni, ṣé ta bá sí báyìí só sì dá bẹ́ẹ̀, ṣé ta bá sí báyìí ṣé kò ní, ṣé kò bá nǹkan jẹ́ báyìí, ẹ̀yin gan ò mọ certain, ó rújú. Ànábì wa sọ wípé famani takọ ṣubuhat, ẹni ó bá páyà ń tó rú lójú, èyí tó rú mi lójú yìí, mo gbé ìjúlẹ̀ o, èmi ò ní ṣe o. Ànábì ní fakọ̀dí sẹ́bùrọ̀ halìdì níhì, ó ń tọ̀hún ti fu ẹ̀sìn rẹ̀ mọ́, ó ń tọ̀hún ó ti ṣe àtúnṣe ẹ̀sìn ara ẹ̀. Ànábì ní fáwọn wákan àfi ṣubuhat, ẹni ó bá wá ṣubú sínú tó rú lójú, wákan àfi haram, ó ń tọ̀hún ti ṣubú sínú èèwọ̀, kúrò àkíkí ní ọ̀hún ó tọ́, èèwọ̀ lànábì pé. Èèwọ̀ lànábì pé. Èyí bàbá sọ náà sọ pé ó dáa náà, ó lè rí báyìí kó ṣe kí ni kó lóòtú máa ó dá step aside. Wọn ò yọ o, ẹgbọ́ gbogbo onílàkàyè ẹgbọ́ o, wọn ò ní wọ́n fún un ní sack letter, wọn ò sáàkì rẹ o, step aside ni wọ́n sọ. Gbogbo gbà tí wọ́n sì ń rojọ́ yìí, ó sì ń lọ nú ààfin lọ ṣàdúà o. Ìgbà bàbá wa dájọ́ step aside yẹn, o gbọ́ eléyìí náà ní tó ṣe pé kí ni o lọ fún wọn ní injunction pé Ṣọ̀ún tí o sọ ní tó fẹnu ara ẹ sọ lánàá pé gbogbo olóyè lọ́ndà Ṣọ̀ún o, Ṣọ̀ún ló lágbára àti fi wọ́n jẹ, ló sì lágbára àti yọ wọ́n. O tó wá ní Ṣọ̀ún ò tó wá lágbára àti yọ ọmọ o fún Ṣọ̀ún ní sack, ní injunction letter ní ọ̀rọ̀ tó o ní kí Ṣọ̀ún ó dá sí fún ẹ ló tún ní kó má dá sí mọ́. Níbẹ̀ ni bàbá Ṣọ̀ún tó wá sọ pé o ò lè máa bá mi ṣẹjọ́ kó o tún máa wá sáàfin mi. Àyè tí kóòtù dé ká sọ rẹ̀, oníwọ ni máàmù mi, oníwọ làáfà mi tó mọ ṣàdúà fún mi, ó sì gbé mi lọ ilé ẹjọ́, o tó wá ló fẹ́ máa wá ṣàdúà. Ṣé àdúà ló fẹ́ máa wá sí ni àbó fẹ́ máa ṣépè? Ṣó máa ṣàdúà kí n borí ni àbí kí wọ́n kó o borí mi? Má dáa fún mi má tó bá rí bẹ́ẹ̀. Ẹ́ ìyàwó tó bá fẹ́ pa ni tí ó mẹ́mí ẹni lọ, ká kọ́ ṣẹ̀rí àfaramọ́, ká kọ́ bí tọ̀láàkù ṣe jẹ́ halali tó. Ọ̀rọ̀ ànábì ní abgadul halalu indallahi at-talaq, in tó tọ́jú lọ́dọ̀ Ọlọ́run tó tọ́lọ́run sì bínú sí jù, òun náà ní kí ọkọ àtìyàwó pínyà. Ṣùgbọ́n tó bá sọ wípé ìlépa ẹ̀mí ara wọn ti ń bẹ nínú ọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n pínyà yẹn ní kíákíá láti fi séèvù ẹ̀mí tọ̀tún, ká séèvù ẹ̀mí tòsì. Bàbá mi kábíyèsí aláròjẹ, mú kí yín púpọ̀, ẹ ní wọlá yín lọ́wọ́ lọ́wọ́, ọlá ìyànẹ́bì níwájú Ọlọ́run. Ìyẹn ni bàbá fi ní òkè kún kálukú dúró sáàyè rẹ, jẹ́mi náà dúró sáàyè mi, kájọ máa ṣẹjọ́ yìí. Ibi ẹjọ́ bá forí sọ, á òun kálukú ó padà máa mọ̀. Ibẹ̀ ló ti ní Ṣọ̀ún ò lágbára lórí mọ́sálásí.
Ibẹ̀ ló ti ní Ṣọ̀ún kọ́ ní fìmáàmù jẹ. Ibẹ̀ ló ti ní kí wọ́n gbé ìdílé tí ń jẹ ìmáàmù kúrò. Tí wọ́n bá jẹ́ dán halali tó jọmọ ọkọ ìdílé tó péré, tó fi achieve, tó fi attain ipò tó wà, ìpòsíṣàn tó wà yẹn, ó ní kí wọ́n tún tí ń jẹ́ ìdílé tí ń jẹ ìmáàmù kálógún mọ̀sọ́, kí wọ́n fi lé jẹ́ mọ́. Torí ẹ̀yin tẹ́ ń tẹ̀lé lẹ́yìn tẹ́ mòótọ́ tẹ́ ẹ̀ sì sọ, òǹkàlùkù wa yóò dúró rojọ́ níwájú Ọlọ́run nfàtàn rọ́tàn, láì ní wọ bàtà ní òhò. Márùn tó ń jẹ láyé nísìnyí, wo ń tó lọ dé bá lálùkìyàmà. Ọlọ́run ní ṣe wá ní múfúlísù. Ó fẹnu ara ẹ sọ, olóòkì ń solóyè bàbá Ṣọ̀ún, òkì ń solóyè ààfin oníṣọ̀ún kọ́ ló fi ọ́ jẹ. Ǹjẹ́ ìmáàmù Ilé Ifẹ̀ tó ń ròyìn rẹ̀ yìí, ìjọ òun lè yanu, ǹjẹ́ wọ́n lè yanu ara wọn kí wọ́n sọ wípé Ọ̀ọ̀ni ò láṣẹ lórí mọ́sálásí ìlú Ilé Ifẹ̀, Ọ̀ọ̀ni kọ́ ní fi ìmáàmù Ilé Ifẹ̀ jẹ? Ǹjẹ́ ìmáàmù Igbọ́n ó lè sọ wípé ọba Olúgbọ́n ò láṣẹ lórí mọ́sálásí ìlú Igbọ́n, Olúgbọ́n kọ́ ní fi ìmáàmù jẹ ní orílẹ̀ Igbọ́n, kí wàhálà ó má ṣẹlẹ̀? Torí òun sọ nísìn, àwọn èèyàn ó mọ pítì rẹ, wọ́n mọ sympathy pẹ̀lú ẹ̀ pé ittaqullaha haythuma kunta. Ẹ̀já páyọ̀ Ọlọ́run gbogbo ibi tá a bá wà. Òǹpẹ̀tù Ìjẹ́rù kábíyèsí, ǹjẹ́ ìmáàmù Sáùtì ó lè ní ọwọ́ Òǹpẹ̀tù òsì lára mọ́sálásí? Òǹpẹ̀tù kọ́ ló ní mọ́sálásí, Òǹpẹ̀tù kọ́ ní fi ìmáàmù Sáùtì jẹ, kí wàhálà ó má ṣẹlẹ̀ láàrin wọn? Tó yẹ gbogbo mo tún wá ń wo àwọn ọba kan náà, àwọn ẹ̀yin náà tún wá ń nítorí pé ẹ hẹ́ẹ̀tì Ṣọ̀ún, ẹ fẹ́ bá Ṣọ̀ún dà, ẹ wá ń kún ọ̀tá Ṣọ̀ún lọ́wọ́. Ọ̀tá máa ń wọ̀tàkọ́tà náà ni. Àwọn kan náà nígbà tí wọ́n fẹ́ dojúkọ Islam níjó ní, àwọn oníṣẹ̀ṣe àtàwọn Kìrìsìtẹ́nì wọ́n wá conjoin láti dojúkọ àwọn mùsùlùmí lórí TikTok, láwọn tí wọ́n Allahu Akbar. So o ní challenge authority ẹnìkan kó wọn náà sọ pé àbóhun náà ti tó nìyí. Ó wá sọ wípé ẹ̀hànà, irú ọba tó bá sọ pé ẹ̀hànà ni, ìwọ tó yẹ pé ọmọ ẹ̀hànà ni ó, ẹ̀hànà làwọn tó bí ọ. Ìwọ tí nǹkan kan Ìlọrin káre láyé, tí Ìlọrin ó bá yẹ yéèyàn, Ìlọrin ò ní ọmọ tí nǹkan kan ò bí. Èmi ò mọ̀ pé nǹkan kan ò bí. Ìwọ tí nǹkan kan ò bí, tí nǹkan kan bá bí ọ, tí nǹkan gidi bá bí ọ nínú ayé, wọ́n ní o fi bàbá rẹ hàn láì jọ tó ti ń kíbò sí, o ò mọ̀ rí bàbá rẹ gbé wà. Wọn tí ìwé ìmáàmù Habib asàfùlà, ìjọ tí wọ́n wé ìmáàmù Habib, tí wọ́n wé wọn láwà nínú ààfin, tí wọ́n dẹ̀ fún wọn ní ọ̀pá, tí wọ́n dẹ̀ fún wọn ní certificate, níjọ́ náà láti rí fọ́tò bàbá ìmáàmù Habib tí wọ́n gbé ìmáàmù Habib báyìí, tí wọ́n sì gbé bàbá wọn báyìí. Níjọ́ àti ń kíbò sí tọ̀dọ̀ tiẹ̀ pé gbé bàbá rẹ jáde, bó o bá jọ ọmọ ọkọ fi bàbá rẹ hàn. Bí wákà àfáà mi Làbíbù Lágbàjì, bó o bá jọ ọmọ ọkọ o, ee, bó o bá jọ ọmọ ọkọ o, ha fi bàbá rẹ hàn wá. Tó bá jọ ọmọ ọkọ, gbé fọ́tò bàbá rẹ jáde. Tó bá jọ ọmọ ọkọ, fọ̀rọ̀ ọba sílẹ̀. Tó bá jọ ọmọ ọkọ, fi bàbá rẹ hàn wá náà. Gbé fọ́tò bàbá rẹ jáde. Ṣé ó bàbá gidi kọ́ ló bí ọ ni? Ṣé bàbá rẹ kò ó wà proud of bàbá tó bí ọ ni? Ah, Ọlọ́run mọ̀ sí mi lọ́mọ abú tí ń gbé bàbá rẹ pamọ́. Ṣé kódà la ilaha illallah, la ilaha illallah. Ah, yeyeye, bí ànábì bí ẹ̀sìn ò ṣe bá bàbá rẹ̀ láyé tó, ànábì jẹ́ àmọ́ bàbá rẹ̀ pé ọmọ Abdullahi lòun. Ó jẹ́ àmọ́ wípé Abu Tọ́líbì, ẹ́ Àbú ẹ̀gbọ́n bàbá òun ni. Ó jẹ́ àmọ́ wípé Abdulmutọ́líbì bó ti jẹ́ olórí olóòsà tó, ànábì ò dínà ẹ̀ pé kìí sí bàbá bàbá òun, sallallahu alayhi wa sallam. Irú bàbá wo ni wọ́n wá ní tó ò ní fi wọ́n hàn? Let us know your father. We need to know it. A nílò láti verify in tó pọ̀.
Àkàn gbọ́dọ̀ máa tò lẹ́yìn rẹ kírun ká sì máa dàrún wa nù. Bẹ́ẹ̀ bá láwà yìí nísìnyí níbi torí pé wọ́n hate ẹ̀ ní iná fi ń ṣe tí wọ́n ṣe yẹn. Ṣé àwọn ọmọ Dr. Sharafdeen sáwọn náà hate ẹ̀ ní? Ṣèbí súnà lọ́lọ́hún polongo tẹ̀fí láwọn àáfàá kan hate ẹ̀ nínú ìlú. Àwọn tó tún ajẹ́sùn nínà táwọn náà tún wá ń sọ wípé àní tó o bá jẹ́ lóòótọ́ ni jẹ́ àmọ́ bàbá rẹ fi bàbá rẹ hàn. Àwọn ẹ̀rọ báwọn náà dáfì ní sáwọn náà tún hate ẹ̀ ní. Islam bùká ó pàtàkì ìbí púpọ̀, pàtàkì jùlọ Islam pàtàkì, ó pàtàkì bàbá púpọ̀ nínú ìjogún àbí ìjẹ́ nǹkan nínú ayé. Ó wá ní bàbá yìí ló bí mi nígbà wọn tẹ̀ rún wọn pàtàn nínú ààfin tí wọ́n sọ pé ìtàn olóbó ti sọ yìí wá ní bí wọ́n ṣe pa ta ló pa fún ọ wá nọ́ọ̀sì bàbá kan lẹ́ẹ̀kẹ́ bí wọ́n ṣe pé ìtàn tí wọ́n pa fún ọ ló ń pa yẹn. Ìwọ dìdìrín ni. And you say you are a PhD holder. PhD holder, PhD for that matter. Mo ń ka comment section ẹnìkan lónìí, ó ní "I love in PhD." Mo ní ṣé ẹ̀rí àwọn PhD ṣé yàtọ̀? Okay, èmi náà ti padà love in PhD. You call yourself PhD holder. O sì lè pàtàn tí wọ́n bá ní kó wá kọ ìtàn ara ẹ nísìsiyìí pé ókè o kọ̀tàn ara ẹ fún wa káwo bó nìtàn rẹ ti rí àti ẹ̀fẹ́ kẹ́kọ̀ọ́ lára ẹ, kí ló fẹ́ kọ kalẹ̀? Ah, tí n bá lè gbà ọ́ nímọ̀ràn, ká ló jẹ́ o jẹ́ ọ̀rẹ́ mi tèmi àti ẹjọ́ ń rìn pé mo á fẹ́ gbà ọ́ nímọ̀ràn, ìmọ̀ràn tí màá gbọ́ ọ ni pé dákun, o lè bá yí ara rẹ jẹ́, má bá yí àwọn ọmọ tó fẹ́ bí jẹ́, má bà ọ̀la jẹ́ fáwọn ọmọ rẹ. O lè bà òní ara rẹ jẹ́, dákun gbìyànjú tún ọ̀la rẹ ṣe, má bà ọ̀la jẹ́ fáwọn tí ń bọ̀, torí wo mọ wo lọ́kàn rẹ ní sọ pé at least musa ń rí tèmi ṣe, musa ń rí kójọ. Kí láǹfààní tá a bá kójọ tó dẹ̀yìn wa táwọn ọmọ wa ń sáná ní, táwọn ọmọ wa ń fòrò, táwọn ọmọ ń dààmú, táwọn ọmọ ń wàhálà? Fáwọn àmàkọ́ ọ̀lùkà ìndá ìzìn, kí ló fẹ́ máa sọ nígbà náà? Torí wọ́n ju ọ pẹ́pẹ́ báyìí, wọ́n á ní kó wẹ̀yìn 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 wò wẹ̀yìn wò, kí ló máa wí? Dákun torí tọlọ́hun, tó o bá fẹ́ sọ̀rọ̀, má tún mẹ́nu bọ ọ̀rọ̀ bàbá kábíyèsí má. Ìjọ wo ni máàmù Ọ̀fà jáde tí wà ńlá lí bàbá wa ọba àlú Ọ̀fà ọlọ́fà, bàbá wa Ìṣúwọ̀yè, ọlọ́run jáde bàbá pẹ́, kábíyèsí o, kábíyèsí ọlọ́fà tìlú Ọ̀fà, Mùsífìlà kórí adé o. Ṣé o ní irú ẹ̀ lè ṣẹlẹ̀ láyé káàrin ìmáàmù Ọ̀fà àti àárín ọlọ́fà ogún? Ìwọ wá ń pe ọba àlù ẹni tó jẹ́ àfa rẹ náà tí wọn náà lè deny bàbá wa ṣúgà. Wọ́n ní ọ̀rọ̀ yẹn pọ̀ kí ẹ wá sọ pé ọba ọmọ àìjẹbẹ̀rí tí ń jákòó àyà tí wọ́n fi bisikí tọ́ lẹ́nu. Ó mọ̀ pé alágbàákò olórí ibú ńláńlá ni ọyìn ìfẹ́ bèèbú. Ẹ dákun, ẹ má bínú ẹ̀yin èèyàn, ẹ dákun. Ah ooo, ok, ẹ jẹ́ ń wálẹ̀ báyìí. Tọ́ Ọlọ́run àbíọ́ wọ́n dà lóògùn mọ̀sọ́ rú o. Dákun, ọlọ́mọ báyìí lóògùn mọ̀sọ́ jẹ́ o. Ọ̀rọ̀ rẹ̀ máa ń káyàn lára. Ẹ̀ ó wà nítòsí ààfin, ó dẹ̀ ń dúkù ọ̀rọ̀, ó sì ń lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ mọ́ wà kábíyèsí. Ìwọ́n sì tún olóò láwọn kan mọ́sálásí, ó mọ̀ pé tí wàá kábíyèsí ṣe yẹn, bàbá wọ Ọ̀nìrìṣà ò tún ṣe é. Ọ̀nìrìṣà bàbá ò tún ṣe é wípé ó kiri ẹ̀yin mùsùlùmí o, ẹ máa bọ̀ nínú ààfin, ó yá, ẹ wá mú àyè yìí kẹ́ ẹ máa ṣe kíni, kẹ́ ẹ máa ṣàdúà, kẹ́ ẹ máa ṣe tẹ̀fsíìrì nínú ààfin. Bàbá wọ̀ ní òṣè ìtàkùn fún bàbá Ghandi tún dáa ju Ọ̀ọ̀ni lọ nìyẹn. Èèyàn máa ń da ní aspect yẹn o. Kábíyèsí tún káàrí wọn tún ṣeun ju Ọ̀ọ̀ni lọ. Èèyàn ní o step aside, ó gbé lọ kóòtù, wọ́n ní ẹ ti mọ́sálásí pa kọ́rọ̀ ó fi yanjú. Oníwò lè ti mọ́sálásí, èyí méjì ń dà sí nǹkan ọ̀sán ní àwọn méjì wá ń dà sí, èmi ni mo ní, tọ̀hún náà lóhùn lòun ní, ọwọ́ yìí lóhùn lòun ní, ọwọ́ yìí lóhùn lòun ní, ọ̀sán sì ń bẹ lọ́wọ́ eléyìí. Ẹ wá lẹ fẹ́ bá wọn yanjú ọ̀rọ̀, ọwọ́ eléyìí wá ń mu ọ̀sán yẹn lọ, ẹ sì ń bá wọn yanjú ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bá máa sọ̀rọ̀ lágbàáyé, gbogbo ẹ̀yin onílàákàyè máa nǹkan náà ń bẹ ń ṣe ń pèrè ẹ̀ ní akọni bí wọ́n ti ń ronú.
Ẹ ronú sí o. Èyí wọn á mú ọsàn yẹn lọ, ẹsìn lẹ́yìn bá wọn yanjú ọ̀rọ̀ pé ẹ máa ṣàlàyé bó lọ́sàn ṣe jẹ́, ẹ bó ní wọ́n ti rọ́sàn, ìsìn mú lọ, ìsìn mú lọ, ó sì mú ọsàn tepo tepo. Bí ìdájọ́ bá wá padà wá já sí wípé ẹni tó lọ́sàn ní kí ló kù ńlẹ̀ tó lọ́sàn fẹ́ gbà? Tí ìdájọ́ bá padà wá pé ẹni tí ń mú ọsàn lọ tọ́sàn bẹ lọ́wọ́ ẹ̀ tí ń mú lọ, òun kọ́ ló ní, ẹni tó ní nìyí, kí ni tẹ́ ẹ fẹ́ ṣe? Bẹ́ẹ̀ tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ yẹn nínú ṣẹ̀ríà Islam, èèyàn máa ń gba nǹkan yẹn lẹ̀ ni. Even in psychological, nínú làákàyè, nínú àwọn tí làákàyè wọ́n jìndò, ẹ gba nǹkan yẹn lẹ̀ lọ́wọ́ èèyàn méjì ni. Ẹ wàá máa bá wọn fà á, ó yá, ìwọ bò ní, ìwọ bò ní, ìwọ ibi ó bá wá yọrí sí, ẹ wàá dá a padà síbẹ̀. Ìyí tí ń jẹ́ kéèyàn ní ìkíláàsì nìyẹn, ìdí ń jẹ́ kéèyàn ó dájọ́ òdodo òun nìyẹn. Tàbí wá sọ pé ókè o, ìgbà tó lóun ò lè fi mọ́sálásí lẹ̀, àwọn eléyìí náà láwọn wọ mọ́sálásí lọ, ṣé tí wọ́n bá wọ mọ́sálásí ṣé wàhálà ò ní ṣẹlẹ̀? Ẹ má wùlẹ̀ wọ mọ́sálásí lọ, ẹ máa wá ṣogun tẹ́ ẹ máa ṣe mọ́sálásí yẹn, ẹ máa wá ṣe nínú ààfin mi. Kí ni kábíyèsí ṣe tí wọ́n tún fi dá wàhálà lẹ̀? Èèyàn yanjú ọ̀rọ̀ fún yín, wọ̀ òun ó wà bọ́ta, ó máa yin ọba ọlọ́ba níta, ó máa lẹ̀kùn mọ́ ọba tiẹ̀ nínú ilé. Ó alágbàkó mọ̀lẹ́lòmí o. Ní sọ tán níjọ́ kan, Ọlọ́run ní ìsọ̀kalẹ̀ pátápátá. Àwọn akábíyèsí, Ọlọ́run bá fún yín láyà balẹ̀ o. Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third, Olúwa má dà yín láàmú o. Gbogbo àwọn olóyè láàfin bàbá, Olúwa má dà yín láàmú. Gbogbo àwa mùsùlùmí gidi, mùsùlùmí original nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀gbọ́n táwọn ọmọ dọ̀túrù ń sọ ní àwọn ọmọ kí o dọ̀túrù wọn ni ẹ wá pín mùsùlùmí Ògbómọ̀ṣọ́ sí mẹ́ta. Àwọn kan ní mùsùlùmí ààfin, àwọn kan ní mùsùlùmí ọjà agbó, àwọn kan ní mùsùlùmí alimadina. Subhanallah, ọkàn yìí ó sì máa bàjẹ́. Ẹ wá dá Islam sí mẹ́ta nínú ìlú ẹyọ kan náà. Lẹ́nu yín ló sì jáde àwọn mùsùlùmí ààfin, àwọn mùsùlùmí ọjà agbó àti àwọn mùsùlùmí alimadina. Dákun, ṣé mùsùlùmí ààfin ò kírun ni? Ààwẹ̀ ló dé mùsùlùmí alimadina ò gbà ni àbí? Ọlọ́run kò ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Bàbá ọba lẹ́ẹ̀kan sọ, Ọlọ́run má dà yín láàmú. Gbogbo mùsùlùmí òwe l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run kò fi wá láyà balẹ̀. Gbogbo àwọn olùgbé Ògbómọ̀ṣọ́ lápapọ̀, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà, Ọlọ́run kò fi wá láyà balẹ̀. Gbogbo ẹ̀yin olóyè láàfin bàbá Ṣọ̀ún, Ọlọ́run kò bá mú yín dúró. Gbogbo àwa tá a jọ ṣe ètò yìí tẹ́ ẹ wò wá, Ọlọ́run ní fọ́ yín lójú o. Azìkí tó ń kálukú ń rí tí fi ń ra dátà, Ọlọ́run ní jó tán fún yín o. Wala la ilaha illallah wala Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Hazia wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.